Ǹjẹ́ ṣé DJ Babji, tá bá ní á sọ̀rọ̀ àwọn èrò ọjà olówó jalolo jalolo, Ṣé
Bàbá. Jalolo jalolo. A tún máa sọ̀rọ̀ àwọn jalolo jalolo náà.
Ṣé mo lè ka ikún àti pé wọ́n jẹ́ èrò ọjà olówó àbáwọn èrò ọjà tí ò lówó?
Ah. Àwọn èrò ibo mo lè ní mo fi sí náà.
Òun yín tí ẹ ti fẹ́ mọ lo voice àbòsí.
Irọ́, voice àbòsí kọ́. Mo ṣàlàyé ní tó ṣe mí láàárọ̀ yìí. Ọlọ́run ló ní pé ó máa làgùn báyìí.
Àbòsí náà ni bàbá ń bẹ̀.
Àbòsí kọ́, aláàjì.
Ẹni parọ́ fún yín.
Voice mi ń lọ ni, kò dẹ̀ dá kó lọ, kò dẹ̀ dá kó lọ. Ẹ̀yin mo dẹ̀ wá, mo dẹ̀ tún ṣe ìwádìí náà, ẹ̀yin mo bá ń bẹ̀, ẹ̀yin náà mo bá ń bẹ̀, torí àtìgbà tá àti gbà fún yín, tá àti gbà wípé áńgẹ́lì yín ní kinní kan tẹ́ ti wá padà gbà Nígbà tẹ́ ti wá padà gbà ń sì ló dẹ̀ dín pé ẹ lọ́wa lóhùn, ẹ lọ́wa lóhùn mú.
Nagode, nagode. Ẹ ṣe lẹ́mi tí a wá padà gbà. Ṣé mi tí gbà gan Àsìkò tí mi tí gbà gan, mi ò lọ yín lóhùn.
Kọ́lọ̀ ṣàánú. Ẹ padà wò pé
Ní ẹ wò ó sí báyìí, ní gbogbo ìgbà tí mi tí gbà fún yín gan, mi ò lọ yín lóhùn. Ṣé gbà tí mo ti á wá gbà fún yín tán?
Ẹ òun náà lẹ wá wò pé àsìkò yẹn lẹ wá wò pé Ó bá ku tíbi kan bá ṣe kinní kan á níbi kan tá a gbé sí.
Àsìkò yẹn lẹ wá sọ pé mo fẹ́ Ẹ wò ó. Eléyìí tá à ń sọ ó dùn.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ fáwọn èèyàn ní update nípa ọ̀rọ̀ King Dr. Saheed Òṣùpá, Shehu Jamiu Àmì Ọlọ́run àti Afa Suna.
Àfa Suna.
Because ọ̀pọ̀lọpọ̀ èèyàn rí bí èsì èsì pé bóyá ogun fẹ́ ṣẹlẹ̀ báyìí, pé a ti kọlu Àfa Suna, Àfa Suna náà ti kọlu àwọn èèyàn kan. Mo fẹ́ fún èèyàn ní update. Ṣe rí, tá a bá ń sọ̀rọ̀ nípa èèyàn, èèyàn náà lèèyàn á máa jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, eléyìí tó jẹ mọ́ ti King Dr. Saheed Òṣùpá wà ń bẹ̀, eléyìí tó jẹ mọ́ ti Sheikh Jamiu Àmì Ọlọ́run ó wà ń bẹ̀, eléyìí tó jẹ mọ́ ti Àfa Suna ìyẹn náà wà ń bẹ̀. DJ Babjé, ẹ rí i pé ìgboro dàrú.
Bàbá. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n wọ́n ní tí ọ̀rọ̀ bá ń ṣẹlẹ̀ láwùjọ, ká sọ ìwọ̀nba táwa bá lè sọ, tó dẹ̀ máa jẹ́ pé oníkálukú àmútiẹ̀ ń bẹ̀ ni.
Tá a bá lè sọ. Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú ọ̀rọ̀ yẹn látòrí ti ọ̀dọ̀ Àfa Suna. Àfa Suna, ọ̀rọ̀ ilé yìí mò ń direct ẹ̀ sí yín gẹ́gẹ́ bí wípé èèyàn ní gbogbo wa.
Bẹ́ẹ̀ ni.
Àwọn nǹkan tó dùn yín jù tẹ́rí pé bóyá King Dr. Saheed Òṣùpá ṣe fún yín, mo lè sọ fún yín pé lọ́pọ̀lọpọ̀ ìgbà bó ṣe máa ń sábà ṣẹlẹ̀ lọ́dọ̀ èèyàn tó bá súnmọ́ ẹni tó ga jù lọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí, lọ́pọ̀lọpọ̀ ìgbà míì téèyàn bá súnmọ́ ẹni tó ga, ẹni tó ga, èèyàn máa ń fi òun fúnra ẹ̀ náà ṣe àtẹ̀gùn lọ síbi gíga ni. Mo kọ́kọ́ mú un láti bí ọ̀rọ̀ ilé tó dùn yín nípa ti King Dr. Saheed Òṣùpá yẹn, Àáfàá Suna ni mo bá sọ̀rọ̀ ilé báyìí. Now, ọ̀rọ̀ tí nǹkan tó dùn yín lára King Dr. Saheed Òṣùpá tó fa gbogbo ìjà yẹn, tí a bá ní parọ́, ó dàbí a point bíi mélòó kan tẹ́ ti mention pé ẹ bóyá wọ́n promise yín láwọn kìnnì kan. Lóòótọ́ ẹlẹ́yìn kọ́ lẹ béèrè, àwọn náà máa ń promise yín bọ̀, bóyá àwọn kìnnì yẹn ò bọ́ sí i. Bó ṣe máa ń rí náà nìyẹn lọ́pọ̀lọpọ̀ ìgbà mi. Kò ń ṣe pé King Dr. Saheed Òṣùpá fi ṣèkà o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá ga àbọ̀n tó bá jù ní lọ, wọn èyí sábà fún yàn ní cash, tàbí kí n sọ pé wọn èyí sábà fún yàn lówó. Ṣẹlẹ̀ tó bá ń tẹ̀lé politician nítorí pé ó máa rówó ń bẹ̀, ẹ padà sípè fúnra yín kan yìí ni, torí pé olóṣèlú wọ́n kàn àwọn fẹ́ tí ó wà máa jókòó sẹ́nu ọ̀nà ilé wọn, kérò lè máa pọ̀ wájú táwọn ni o. Àáfàá Súnà, tó bá dìgbà míì, wọ́n ní tọmọdé bá ṣubú àwọ̀ wájú, tágbà bá ṣubú àwọ̀ ẹ̀yìn wò. Ṣẹ́rẹ́ tó bá ti jù yẹn lọ, tólúwẹ̀ dẹ́ gbà fún tó dẹ̀ tẹ̀lé, olúwa rẹ̀ ò ní retí owó lọ́dọ̀ rẹ o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí lè máa fọ́ ní sáfà Súnà fúnra rẹ̀. Ṣẹ́rẹ́ tó bá ń gbé bùkátà àwọn olówó máa gbọ́ nǹkan tí mò ń sọ yìí. Ọdún kò ń ṣe gbogbo wọn, but majority nínú olówó, wọn ní fún ẹ lówó, ìwọ ló máa yára ẹ ní brain, ó dẹ̀ lé lówó through wọn. Fún àpẹẹrẹ sìn, ẹ wo bá Àfáà Súnà ṣe wà pẹ̀lú King Dr. Saheed Òṣùpá. Àfáà Súnà lè máa dá party sílẹ̀ àbí kán dá nǹkan kan sílẹ̀ kó Òṣùpá máa play fún wọn, kó jẹ́ pé àwọn tó jẹ́ àwọn olólùfẹ́ Òṣùpá, wọn á dẹ̀ máa ṣe nǹkan tí Saheed Òṣùpá ò ṣe fún Àfáà Súnà. So Àfáà Súnà, lórí ọ̀rọ̀ yẹn àti King Dr. Saheed Òṣùpá, ẹnìkan ò ní kọ́ yín pé báyìí ni kẹ́ ẹ ṣe lọ ṣàtúnṣe. Ẹ make sure pé ẹ lọ ṣe àtúnṣe kí gbogbo wàhálà yẹn ó tán, kẹ́ ẹ dẹ̀ mọ̀ pé lọ́jọ́ míì ìṣubú tó ti wáyé ń bí, ẹ gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ ń bẹ̀ tó bá di lọ́jọ́ iwájú. Ṣé wá rí nípa ti Shehu Jamiu Àmì Ọlọ́run, bàbá Alájàdí, ẹ̀yin náà mọ̀ nínú ọkàn yín pé yẹn àti Shehu Jamiu Àmì Ọlọ́run, àwọn nǹkan kan ń bẹ tó ti jọ dà yín pọ̀. Kò ń ṣe nǹkan tí ò ṣe gbọ́n ta o. Káwọn èèyàn máa rò pé bóyá nǹkan àṣírí kan tí ò ṣe gbọ́n ta. Ẹ ti wà pẹ̀lú Shehu Jamiu Àmì Ọlọ́run tipẹ́tipẹ́. Ìtọ́rọ̀ bá ti fi di pé bóyá gbé Lọ́dọ̀ ara ẹni fún ìgbà pípẹ́, ṣé àmọ̀ pàjọṣepọ̀ yẹn ó ti ṣe kọ́ díà náà máa ń pè é.
Bẹ́ẹ̀ni.
Now, ẹ wá ọ̀nà. Ṣéhù Jamiu Àmì Ọlọ́run, ẹni tó dáa ni wọ́n. Ṣéhù Jamiu Àmì Ọlọ́run, fẹ́ni tó bá súnmọ́ wọn dáadáa á mọ̀ wípé ẹni tó dáa ni Ṣéhù Jamiu Àmì Ọlọ́run. So tí ìjà bá wá ṣẹlẹ̀, ẹ má jẹ́ ká torí pé bóyá ń jà, ọ̀rọ̀ tá a máa sọ sílẹ̀ lénìí tí ò ní tán mọ́.
Tí ò ní tán mọ́.
Kò sí nǹkan tá a fẹ́ gé níbẹ̀ o. Kí n padà sórí ti Ṣéhù Jamiu Àmì Ọlọ́run náà, mo fẹ́ sọ̀rọ̀ ìfàfà súnà. Lára nǹkan tó tún dùn àfà súnà náà lórí ọ̀rọ̀ tí Ṣéhù Jamiu Àmì Ọlọ́run, wọ́n ní àìmọye connection ló jẹ́ pé ó yẹ kí Ṣéhù Jamiu Àmì Ọlọ́run fáwọn, ṣùgbọ́n táwọn ò rí tí wọ́n fáwọn. Àfà súnà, ibi tẹ́lòmíì ti ń jẹ kò lè fìdí ẹ̀ hàn ẹlòmíì. Ṣé rí gbogbo link tí Ṣéhù Jamiu Àmì Ọlọ́run bá ní lọ́wọ́, àwọn ò lè máa fún ẹ̀yin ní link yẹn pé kẹ́ ẹ gbà, ó yẹ ẹ gbà. No, ẹ̀yin lẹ máa lo sísúnmọ́ tẹ́ ẹ súnmọ́ Ṣéhù Jamiu Àmì Ọlọ́run, ẹ wá lò láti fi gun òkè lọ sí ìpele tẹ́yin bá fẹ́. Olówó òkè fún yẹn ní link ibi tó sure, ibi tóun ti ń jẹ, olówó ò ní fún yẹn o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti gbà fún yẹn, ẹ gbà fún tán, kẹ́ẹ̀dẹ̀ wo ọ̀nà wo ní àjọṣepọ̀ wo lẹ lè ṣe true. Fún àpẹẹrẹ, irú Ṣéhù Jamiu Àmì Ọlọ́run yẹn tó jẹ́ pé àjọṣepọ̀ wo lẹ lè ṣe pẹ̀lú wọn tó máa dowó fún yín, even tó tún lè dowó fún Ṣéhù Jamiu Àmì Ọlọ́run náà, tọ́rọ̀ fi máa di pé ká fọwọ́ wẹ ọwọ́. Òun lọ́wọ́ fi ń mọ́. Bàbá Alájàdí, Ṣéhù Jamiu Àmì Ọlọ́run, ẹ dákun, tá àfa súnà bá ti ṣe the needful, ẹ bá wa foríjì àfa súnà. Ìta afẹ́ káwọn èèyàn ó mọ̀, ìta afẹ́ kan gbọ́, wọ́n ti gbọ́. Àfa súnà fúnra rẹ̀ rèé, ó kàn jẹ́ pé àwọn ìrìn tó bá kù tó yẹ kán rí, àwọn ọ̀nà tó bá kù tó yẹ kán gbà láti fi lọ bẹ̀bẹ̀ ń tó ṣẹlẹ̀, ẹ lọ clear ẹ̀, kẹ́ ẹ fọ gbogbo ẹ̀ mọ́. Ìyẹn bó tó padà sọ́dọ̀ àfa súnà. Àwọn tó bá ti ju ni lọ́nú ayé, wọ́n lè ju nínú o, wọ́n lè ju nínú tí mò ń sọ, kò ń ṣe pé bóyá wọ́n lè fògùn ba ayé èèyàn jẹ́.
Irọ́.
Káwọn náà tó gòkè débi tí wọ́n dé yẹn, Ojú wọn rí tó.
ojú wọn rí tó.
Ẹ bá bí Ṣéhù Jamiu Àmì Ọlọ́sìn pé kán tó di world, kí n pè wọ́n, kán tó di world best tí wọ́n jẹ́ ń sìn, ojú tiwọn náà ti rí tó. Àbí tí King Dr. Saheed Òṣùpá, tí Saheed Òṣùpá lè máa sọ, Òṣùpá ká tó da alákọ̀ọ́là, ó ti ní tójú ti rí. Ká tó da alákọ̀ọ́là, ó ti ní tójú ti rí.
Látàyè stainless.
DJ Babjé, wọ́n ní àwọn kọrin ọ̀fẹ́ rí.
Látàyè stainless.
Àwọn ròde ọ̀fẹ́ rí.
Látàyè.
Ṣùgbọ́n gbà tó lé kókó, wọ́n ló sí àwọn bíi páwọn ò tiẹ̀ ní là.
Master Blaster.
Àmọ́ ní ìsìn, mo lè fòṣùpá wé màálù o.
Tí
Tí n bá sọ pé òṣùpá mo fi ṣe, ẹ̀yin blogger wèrè, ẹ má gé o, ẹ̀yin sọ pé màálù lòṣùpá o. Àfiwé màálù tí mo fòṣùpá wé ni pé gbogbo ara màálù Owó ni o.
kìkì owó.
Anything tẹ́ bá ṣe pọ̀ pẹ̀lú òṣùpá.
Kọ́ bá fi bàbá bàbá wé màálù. Pé wọ́n pè màálù.
Ẹni tó bá dẹ̀ fẹ́ fòṣùpá wé màálù, ẹ make sure pé ẹ complete statement yẹn Wípé òṣùpá o, Quadri Hamzat ti sọ pé màálù lòun lè fi wọ́n wé màálù tí mo dẹ̀ fi wọ́n wé, ẹ má gé bí màálù nìkan o.
yìí o.
Ìyẹn ni pé tẹ́ ẹ bá òṣùpá ti fi kíní yẹn náà kọrin, màálù tí mo fòṣùpá wé ni wípé gbogbo ara màálù owó ni.
Owó ni.
Tó bá láǹfààní àti gba bàtà kan lọ́wọ́ òṣùpá, tó bàtà tó kàn gbá, tó bá máa ta bàtà yẹn, ó ní iye tó máa jẹ́.
Ó ní iye tó máa jẹ́.
Tó ṣùpá bá dáṣe ní ṣẹ́ẹ̀tì ẹyọ kan kan máa mélèé lọ, ó ní iye tó máa jẹ́. So gbogbo ara Saheed Òṣùpá owó ni. Òṣùpá náà ti fi kíní yẹn kọrin rí pọ́n ní nígbà kan eré ẹṣin ló máa ń gbayì. Ṣùgbọ́n sí àárẹ̀ ẹṣin ò ní yìí mọ́.
Kò ní yí mọ́ o.
Wọ́n ní màálù tí ò wá lè sáré, gbogbo ara màálù ó ti wá di kìkì owó.
Owó ni o.
So King Dr. Saheed Òṣùpá, ibà ẹjọ́ tá àfàsúná bá ti ṣe the needful, ẹ bá wa foríjì àfàsúná o. Ẹ lágbára Ọlọ́run kò ní bàjẹ́. Àfàsúná àbọ̀rọ̀ lásọ fọmọlúàbí tó bá dénú ẹ̀ àdódìdì tó bí ó ṣe jẹ́ nìyẹn lápá ọ̀dọ̀ wa ń bíbà. DJ Babjé, ẹ kí àwọn aráalé kán lè mọ̀ pa àti dé sórí ètò.
Bàbá. A kí gbogbo ẹ̀yin. Ta ló tún ṣe dání iye báyìí?
Èmi náà ni.
Kí ló kan iye inú tó wà lẹ́yìn? A kí gbogbo ẹ̀yin ènìyàn pátápátá, gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, gbogbo ẹ̀yin èèyàn alálùbáríkà.
Èmi nìyẹn o.
Gbogbo ẹ̀yin nìkan lè gbogbo èèyàn báyìí sìn. A kí gbogbo àwọn ènìyàn.
Ẹ ṣé ẹ ti kí lọ́lé màmá?
Ẹ ní sùúrù. Ah, ah. Ẹ ní sùúrù.
Lóòótọ́.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀ tẹ́ ẹ̀ gbọ́ wa.
Ẹ wo Ẹ wò, kẹ́ ẹ tó lọ, lọ́lí màmá ní open letter kan Kẹ́ ẹ tó kí àwọn èèyàn síwájú.
Ọ̀dà.
Mo fẹ́ play ẹ̀.
Kí n fún yín gáfárà kọ́ nìyẹn.
Mo fẹ́ play ẹ̀.
Ọ̀dà.
Open letter sí Lọ́lí Mama láti ọ̀dọ̀ grandma àfin.
Látọ̀dọ̀ grandma fín.
Grandma àfin ní voice táwọn send sí mi yìí o.
Open letter.
Wọ́n ní Lọ́lí Mama ni wọ́n ní o.
Ni wọ́n ní.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ jẹ́ pé wọ́n láǹfààní àti ṣe voice note, wọ́n ní kí n bá wọn jíṣẹ́ fún Lọ́lí Mama pé wọ́n ní sórí ibú o.
Wọ́n ní sórí ìwọ ẹni.
Arábìnrin tó wá sọ́dọ̀ wa, wọ́n ti padà sí Nàìjíríà.
Àwa lọ lọ́pẹ́.
Pẹ̀lú ẹ̀rín.
Àtayọ̀.
Wọ́n sunkún wọ bí.
Wọ́n sunkún wọ Ghana.
Ibi Ghana, ibi ẹ̀ka.
Alhaji.
Ghana ò tiẹ̀ kẹjá fi Ghana sílẹ̀, ẹ jẹ́ á lọ ibi.
Ó dà.
Ẹ máa ń plug kínní. Ẹ jẹ́ kó padà. Wọ́n sunkún wọ ibi. Ah!
Wọ́n sunkún wọ kíwèé.
Wọ́n dẹ̀ rẹ́rìn padà. Kí n tó play voice yẹn tí grandma fi send, ó yẹ tán ẹ̀rọ ẹ̀dá ẹ̀tàn ìsílẹ̀ kẹ̀dá padà. Ẹ̀jìgbà tí ó bá yẹ lọ bí ẹ̀ẹ̀mejì. Ok, yóò tàn fún rẹ̀. Ok, now gbogbo àwọn èèyàn wọ́n ní kí n kí Lọ́lí Mama o.
Lolicious mama.
Gbogbo èèyàn ní
Áńgẹ́lì tàwa nìkan ṣoṣo.
In fact, ó tó èèyàn mẹ́fà tí wọ́n pè mí, wọ́n ní láti ọjọ́ táwọn ti ń gbọ́ pé áńgẹ́lì wa ní Lọ́lí Mama, wọ́n láti ẹ̀ máa ń rò pé bóyá à ń ṣàwàdà ni o. Wọ́n láwọn ṣe ìwà mọ̀ wípé áńgẹ́lì gan tó lọ rán sí wa ní QH.
Áńgẹ́lì mi o.
Pé Lọ́lí Mama kàn dàbí áńgẹ́lì tó lọ rán síbi. In fact, mo lè sọ fún pé mi lọ lọ́pẹ́. DJ Babji.
Alhaji, ìbẹ̀rẹ̀ láti máa bẹ̀rẹ̀ ìjà.
Èwo ló tún dé? Alẹ́ mi lọ lọ́pẹ́.
Àwa lọ́lọ́pẹ́.
Ọ̀ọ̀, ẹ̀yin wo?
Àwa QH Radio family lọ́lọ́pẹ́. Ẹ tún fẹ́ ṣe ẹ tún fẹ́ bẹ̀rẹ̀.
Kọ́mọ́dà bí ọ̀rọ̀ áńgẹ́lì.
Ah, ṣe ẹ tún fẹ́ bẹ̀rẹ̀.
Ọ̀dà ìlẹ́mìí ìjà lónìí.
Ẹ èmi gan agbára mi ò gbẹ́rú kóhùn mi ti lọ.
Àwa lọ lọ́pẹ́. Ẹgbẹ́ bá yọrí ayé lẹ́mìí mi torí wàhálà.
Torí tó bá ti di pé èmi lọ́lọ́pẹ́ yẹn, ah, ah, ìlódé ibo lẹ́fẹ̀ẹ́ fà tó kú lọ sí.
Èmi kò pé.
Nígbà tó dé lọ́jọ́ kìíní àná tó mi lé tẹ́rẹ́tẹ́rẹ́ sójú àwa méjèèjì táwọ̀ àwa àbèjì ń bíbà, ṣé èèyàn kan ṣe kìíní ni?
Àṣẹ ẹ̀ tí ẹ̀ lé.
Èmi ti ẹ̀kọ́ ayé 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 sì ń pa mí lẹ́.
Tó Lọ́lí Mama, ẹnìkan sọ ńjọ́ kan, wọ́n ní wọ́n láwọn kan mọ̀ sáré bí wọ́n ṣe gba Lọ́lí Mama mọ́ wa lọ́wọ́ òun ní à Lọ́lí Mama mọ̀ ṣáàpù ju gbogbo tẹ̀yìn sọ yẹn lọ.
Alhaji.
Lọ́lí Mama, ṣé ìpè Lọ́lí Mama ní tẹ́ fi mọ̀ pé ikú ò ní gbà wọ́n lọ́wọ́ wa.
Láíláyé fàbàdà.
Èèyàn tó bá rò pé òun fẹ́ dètè báwo lòun ṣe máa gbà wá gba Lọ́lí Mama kúrò lọ́wọ́ wa, onítọ̀hún ti fail o, because àwa ò lágbára láti jẹ́ kí Lọ́lí Mama ò join wa. Ọlọ́run gangan gangan gangan.
Ọ̀lẹ ni mí.
Ẹ gbọ́ mi dáadáa, Ọlọ́run ló dìídì sọ pé kí Lọ́lí Mama, àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run ni.
Àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run.
Lọ́lí Mama dẹ̀ ń jíṣẹ́ tó lọ́run, àfi bí wàá tó lọ́run rán yàn sílùú kan, ọ̀yà lọ́mọ jíṣẹ́ fún wọn. Iṣẹ́ ìrìn rere lọ́mọ jẹ́ fún wọn.
Lọ́ máa jẹ fún wọn.
Lọ́lí Mama, dúpẹ́ lọ́wọ́ yín o.
Àdúpẹ́ o.
Arábìnrin yẹn ti padà sí Nàìjíríà.
Wọ́n ti padà.
Ẹkún náà sun débí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti rẹ́rìn lọ lé o.
Wọ́n rẹ́rìn lọ lé o.
Ẹkún náà sun débí. Wọ́n ti rẹ́rìn lọ lé o.
Ojú wọn wá rí, ojú wọn wá wálẹ̀.
Kódà, Aṣojú wọn náà ṣe rí báyìí.
ẹ má jà parọ́. Ojú wọn fine, ojú wọn fine.
Tó àdúpẹ́ o.
Mi ní parọ́.
Àdúpẹ́ o.
Torí Alájì ẹni àṣà àti ẹ̀ lé báyìí. Ìjà òde, ìjà òde lèèyàn ń pè rẹ̀ lọ́kùnrin lóòótọ́.
Àdúpẹ́ o.
Mo tẹ̀tẹ̀ gba kí ní ẹ̀gbọ́n ni.
Ẹ̀yin náà ṣe ìgbà ni.
Ẹ rí bí ayé bọ̀bọ̀ ṣe máa ń ṣe tọ́ Alájì, ẹ rí adúrú ìjà Ẹ rí adúrú ìjà tẹ ẹ parí.
Ẹ̀yin tí ẹ̀ tó try.
Alájì, ẹ má pè mí, ẹ má pè mí sí rọ. Àṣé nǹkan báyìí lè mú ayé kó rọ.
Àfi bí ẹ̀rọ rárá rọ bí bí ẹ̀fọ́.
Ó dìgbà tó bá Ẹ má wọrí, má mú.
Àfi bí ewé ẹ̀fọ́.
Mo ti mọ nǹkan tí màmá mú o, tí màmá fi ṣe kìíní sí. Tó bá ti ṣe anything, màá dẹ́jọ́ yín kọ́, màá tó pè ya yẹn wá sí. Á tó wá tún sórí
Àwọn mọ̀ pé ọ̀rọ̀ ìyá ti dẹ̀rín. Lọ́lí Màmá, dúpẹ́ lọ́wọ́ yín o.
Adúpẹ́ lọ́wọ́ yín o, adúpẹ́ lọ́wọ́ yín o.
In fact, Ọlọ́run á bá dúpẹ́.
Adúpẹ́.
Ẹ jẹ́ n play voice note.
Ẹ play ẹ, ẹ play, ó tó bẹ́ẹ̀ o.
Open letter ni kí n tiẹ̀ kọ́ play ẹ̀ náà.
Hello, Alhaji. This message is for Ìyá Rere. Ẹ jọ̀ọ́, kẹ́ bá mi forward ẹ̀ sí wọn àbí kẹ́ play ẹ̀ fún wọn o. Ìyá Rere, the Lord bless you. Ẹ ṣé gan o. Ìyá Rere, ààrẹ ọmọlẹ́kún.
Ah, wọ́n lóye tó ti kó yé o.
Kí
Ẹ bá note.
Ìyá.
Arẹmọlẹ́kún of QH Radio.
Arẹmọlẹ́kún.
Ṣẹ̀róyè lọ́lí mama.
Arẹmọ.
Tó bá di ní October.
Lẹ́kún.
Tó bá di ní October ní 5 years anniversary QH Radio, ẹ gbọ́ mi dáadáa, DJ Babji.
Bàbá mo ha èyí ní ti wá very important tí mo kọ́ yìí, arẹmọlẹ́.
Mo máa tún play láti lè máa tún mú láti lè.
Arẹmọlẹ́ ṣé
Tó bá di ní October, gbogbo àwọn oyè wọn yìí la máa list síbi banner àwọn tó máa wà ní studio.
A máa Aláyè yìí, ọlọ́jẹ́ kí banner kan lè gbà ó.
Banner ò ní fẹ́ gbà lóòótọ́, ká má parọ́, ọ̀ká pick àwọn tó ṣe kókó
Ẹ ló máa ṣẹlẹ̀ ní pé banner tá a máa ta, ó máa lọ báyìí, ó máa lọ yíká sí.
Ní kókó, ẹ̀yin èèyàn, má gbàgbé, ẹ bá note ẹ o. Ntí grandma àfihàn fún wọn ní ìyá rere.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà tún sọ pé àwọn tún fún wọn ní Arẹmọlẹ́kún.
Arẹmọlẹ́kún of
So àwa ti wá join Arẹmọlẹ́kún of QH Radio. Ẹ jẹ́ àgbọ̀ tán gangan, ẹ jẹ́ àgbọ̀ tó wà níbẹ̀.
Hello, Alhaji. This message is for Ìyá Rere. Ẹ jọ̀ọ́, kẹ́ bá mi forward ẹ̀ sí wọn àbí kẹ́ play ẹ̀ fún wọn o. Ìyá Rere, the Lord bless you. Ẹ ṣé gan o. Ìyá Rere, ààrẹ ọmọlẹ́kún QH Radio Áńgẹ́lì. Ẹ ṣé o, Ọlọ́run ló fi yín sípò yẹn, kò ní fi yín sílẹ̀ o. Àdúrà mi fún yín ni ó wà nínú ìwé mímọ́, Psalm 20, ó ní, "May the Lord answer you when you are in distress.
Àmín.
Àmín.
May the Lord of the God of Jacob protect you.
Àmín.
May he send you help from the sanctuary and grant you support from Zion. May he remember all your sacrifices and accept your burnt offerings. May he give you the desire of your heart and make all your plans succeed.
Àmín.
We will shout for joy when you are victorious, and we lift up our banners in the name of our God. May the Lord grant all your requests.
Àmín.
Àmín o, àlékún owó ni o, nínú àlàáfíà.
Àmín. Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
Àmín.
And the Lord will protect your mother
Àmín.
Àmín.
to the full age. So shall it be in Jesus' name. Ẹ ṣé gan.
Àmín.
Ẹ ṣé o, ẹ ṣé gan o.
Ìyẹn ní open letter láti ọ̀dọ̀ grandma Fín.
A dúpẹ́ o, a dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́, a dúpẹ́ pé òkun lọ́wọ́ màmá.
Sí Lọ́lí Mama. Tó, àdúpẹ́ gan ni. Ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan ká tiẹ̀ tó tẹ̀ wájú. Adúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama. À ń bọ̀ wá kí gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ṣẹ́kù.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé a lè dárúkọ lẹ́ẹ̀kan náà? A sì ń bọ̀ wá dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sí.
Dúpẹ́.
Ojú òní tì yín o. Ẹ jáde lè ṣe OEA kó tó di pé bóyá máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ca 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí Àbọ̀ iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mi àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Iléeṣẹ́ OEA, ọ̀gá ni wọ́n o. Ẹ jẹ́ n fún yín ní fóònù nọ́mbà ẹni tó jẹ́ aláṣẹ àti olùdarí níléeṣẹ́ OEA, kẹ́yìn náà kẹ́ ẹ láǹfààní láti pè wọ́n. Ẹ jẹ́ sáré, ẹ jẹ́ n fún yín ní fóònù nọ́mbà aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA, EA, torí pé àwọn èèyàn ń bi mí léèrè pé kí n dákun, nọ́mbà tó bá jẹ́ ti ọ̀gá gangan làwọn fẹ́ pè. Tẹ́ bá pè wọ́n, ìṣàlàyé irúfẹ́ nǹkan tó bá ń ṣe yín fún wọn. Ojú ẹsẹ̀ dẹ̀ ni wọ́n máa fún yín ní oògùn tẹ́ máa lò sí. Ojú ẹsẹ̀ náà máa fún yín. Now, nọ́mbà àwọn lélẹ́yìí: +34, nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá pè é, ọ̀dọ̀ ẹni tó ní iléeṣẹ́ OEA gangan ló máa lọ. Anything tó bá ṣe yín bí àìsàn, ẹ̀ report ẹ̀ fún wọn: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́, àwọn product wọn ń ṣiṣẹ́ gan o. Ẹ pè wọ́n kẹ́ ṣàlàyé dédé nǹkan tó bá ń ṣe yín. Ìgbà tí mo ka, ah, lọ́lí mama, lọ́lí mama, ah, greetings o my, well, my son. Mo gbà bẹ́ẹ̀, mo ti gbà yẹn bẹ́ẹ̀.
Ẹ tẹ̀ má gbà.
Èmi tiẹ̀ ti gbà.
Mọ́mì, ohun mi, aláàjì ti lọ́ mi lóhùn o.
Ah, ah.
Ohun mi ò fẹ́, kò fẹ́ dágere mọ́mì mọ́ tó fa o, ẹ bá ń bẹ̀ wọ́n o.
Lọ́lí màmá ní kí n sọ fún gbogbo èèyàn pé kí ẹnikẹ́ni má rí nǹkan tí àwọn ń ṣe fún gbogbo èèyàn. Wọ́n ní ìrànlọ́wọ́ táwọn ń ṣe, àánú táwọn ń ṣe, wọ́n ní kẹ́ ẹ má rí nírí pé àwọn làwọn ń ṣe o. Wọ́n làwọn ń ṣe ní orúkọ gbogbo QH Radio family.
Màmá nìyẹn, mo trust màmá.
Ojú òní tí lọ́lí màmá.
Ojú ò tiẹ̀ ní ti màmá.
Ẹ wo aṣojú màmá yẹn, aṣojú wọn ṣe rí bẹ́ẹ̀ yẹn.
Alájì.
Èmi ṣe bá ti darúgbó ni.
Ẹ wo Ẹ wo ẹ wo Yìí.
Ẹ wo gbà tán lọ, ẹ bójú ṣe rí. Lọ́lí màmá, tí yín ò ní ta.
Ẹ wo.
Ẹ ní sórí ibú.
Iye kò dá kéèyàn rí n tó ju Tó ju ẹ̀mí ẹ̀ lọ lóòótọ́.
tó kójú ẹ̀mí ẹ̀ lọ.
Alájì.
Ẹ ṣe o.
Ah.
Ẹ wá já lọ sọ́dọ̀ senior prophetess Mama J.
Mama J.
Mo ń bọ̀ sọ́dọ̀ ọmọ jagun àti jagun.
Àti jagun.
Ṣẹlẹ̀ tó bá rò pé ẹ̀ ń ṣe bí kékeré ni mo fi.
Láyé níbo?
Lọ́lí màmá lẹ́nu tó bá fi kékeré sílẹ̀.
Níbo?
Wọ́n ní ká kí ẹ̀yìn náà bí ìgbà tó jẹ́ pé 30 million lẹ́gbẹ́ lẹ́nu. Senior prophetess Mama J, ojú ò mà ní tì yín.
Ojú ò ní ti màmá.
Senior prophetess Mama J, a máa dúpẹ́ lọ́wọ́ yín.
Adúpẹ́ o.
Ẹ ṣé o.
Adúpẹ́, àmọ́ lóore o.
Ẹ pẹ́ fún wa o.
Àwa gangan lọ́lọ́pẹ́ o.
Ọmọ jagun láti Libya.
Ọmọ jagun láti Libya.
Ẹ wo, ẹ má sọ pé ní tẹ́ fílẹ̀ kéré ṣe bá ṣe bí kékeré báwo ṣe kéré yẹn.
Níbo? Ẹ wo.
Àtún, in fact, I appreciate ẹ̀ débi pé àfi bí ìpẹ́ pé 50 million lẹ̀.
Ẹ wo, lágbára Ọlọ́run, gbogbo ń tẹ́ bá dáwọ́lé A máa yà Sẹ́rí.
Ja. Libya tẹ wà yẹn, Ọlọ́run á gbà fún yín.
Ọlọ́run á gbà fún yín.
Á dẹ̀ ṣàánú yín.
Ẹ kò sí wọ́n ju bọ́ǹbù wọn ṣe, kò sí èyí tó kẹ̀yìn.
Kò sí tó kàn yín, ẹ ẹ máa ṣiṣẹ́ tí yín lọ.
Kò sí èyí tó kàn yín. Ẹ máa ṣiṣẹ́ tí yín lọ.
Tí bọ́ọ̀bù bá ẹ̀yọ́ kan gbòkè iwájú yín bẹ́ẹ̀ ni.
Ẹ̀yìn akọ̀ máa fojú rí ó níbi tó lọ tiẹ̀.
Ẹ bá ní pẹ́rẹ́ kò sùn sí ara wọn nìyá wà.
Ẹ wo.
Bákan náà, àwa kí jagun jagun gangan.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́. Jagun gangan.
Gbogbo wọn ní ìta àfilẹ̀ kékeré.
Ẹ wo.
Ṣé ẹni bó ṣe kéré báyìí ṣe rò pé ah, ṣé bówó tí wọ́n kàn fi rọsàn lá Owó ńlá ni lọ́dọ̀ tiwa.
Bàbá. Owó ńlá ni.
Adúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ wo.
Ojú ò ní tì yín.
Àwa la mọ bó ṣe rí lọ́kàn wa ńgbà tí nígbà tó kọ́kọ́ dé.
Bẹ́ẹ̀ ah.
Alájì.
Studio dàrú. Mo wá rí kíní kan táwọn èèyàn ká kíní kan wújẹwújẹ. Mo rí pé ẹ̀yin kò mọ̀gbà tẹ́ ẹ sọ jáde. Àwọn kan náà pè mí, wọ́n rí pé àwọn ìyá wa àtàwọn àwọn ẹlẹ́gbàgbà, àwọn bàbá gangan ò dá sí.
Àwọn bàbá ò dá sí.
Àwọn bàbá ò dá sí.
Àwọn kéékèèké ló dá sí. Àwọn bàbá kéékèèké.
Àwọn ẹlẹ́gbọ̀n àgbà.
Ẹlẹ́gbọ̀n kéékèèké ló dá sí.
Àwọn ẹlẹ́gbọ̀n àgbà tẹ́lẹ́gbọ̀n àdúgbò.
Àwọn náà represent yẹn bàbá.
Bá lọ represent àwọn.
Ṣùgbọ́n àwọn ìyá wa, mo ṣe ìgbà kan ìyá wa wọ́n ju àwọn bàbá lọ lórí ètò. Ah, àwọn ìyá try.
Alhaji, láti day one.
Àwọn ìyá try.
Láti day one lára everybody ti ń gbọ̀n.
Ẹ̀ Mo wá rí pé Àdúrà
Ẹ worú situation yẹn kò ṣẹlẹ̀ rí sí wárí.
Ẹ dákun, ṣé kéèyàn wá láti Nàìjíríà wá gbà?
Nàìjíríà.
Mo wá fẹ́ fẹ́ yẹn lábọ̀ tó padà ṣẹlẹ̀ o lánàá, nǹkan mi padà ṣẹlẹ̀ o.
Ẹ wo.
À ń bọ̀ lórí yẹn.
À ń bọ̀ lórí yẹn.
Ẹ wá wo nǹkan, DJ Babji, ǹjẹ́ bí ọ̀rọ̀ ṣe wá lọ yẹn, mo rí pé ń jẹnu wújẹ́wújẹ́ ẹ̀ sọ kínní kan, àwọn èèyàn náà ń pè mí, ẹ mọ̀ tó wá sọ bọ́n ṣe gbọ́ pé àwọn èèyàn bíi mélòó kan ti bá wa dá sí i, orin táwọn èèyàn ń kọ́, "Ah, ìwọ Ọlọ́run jẹ́ kí Lọ́lí Màmá bá wa dá sí case yìí o, Ọlọ́run jẹ́ kí Lọ́lí Màmá bá wa dá sí o, Ọlọ́run jẹ́."
Ẹ wo, Alhaji.
Àdúrà táwọn èèyàn ń gbà nìyẹn.
Èmi rẹ̀ rí pé ìgbà tẹ́mi kan fi sọ jáde mi mọ̀.
Èmi dẹ̀ mọ̀ pé Lọ́lí Màmá gan àwọn Lọ́lí Màmá gan wà lẹ́nu ìnáwó kan tó jẹ́ pé ó lágbára.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mọ̀ kápẹ́ bí ìgbà kan ni màmá ti pè wọ́n personally pé ẹjọ́ ẹnìkan báyìí báyìí báyìí. Bọ́ èmi náà mọ nǹkan tó ń ṣe. Èmi gan ó ń yà mí lẹ́nu pé wọ́n sì tún ń ṣe àwọn nǹkan báyìí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àdúrà wa ni pé Ọlọ́run á bá wa dúró tì.
Màmá mi ò tí gbàgbé surprise yín lọ́jọ́ Tuesday, ó ń bọ̀.
Ah, ọ̀dà.
Mo máa surprise màmá.
Yín bá wọn jẹ́, ṣé bó ń jẹ ni.
Ẹ̀yin ẹ̀ ṣe máa bá wọn jẹ́, a máa surprise màmá.
Yín bá wọn jẹ́. Adúpẹ́, adúpẹ́ gan o, adúpẹ́ gan, adúpẹ́ gan, adúpẹ́ gan lọ́wọ́ yín, Mrs Ọmọwùmí Adédàpọ̀, Mrs Ọmọwùmí Adédàpọ̀ láti London.
A dúpẹ́ lọ́wọ́ yín o. A dúpẹ́ o. A dúpẹ́ o.
Ẹ wò, I appreciate gbogbo yín débi wípé Kódà akí ẹlẹ́gbọ̀n àgbà, adúpẹ́ lọ́wọ́ yín o.
I appreciate. A dúpẹ́ lọ́wọ́ yín o.
Ṣe àwọn tí wọ́n owó wọn àyọkúrò padà. Senior Prophetess Mama J, irú ọ̀rọ̀ tí Lọ́lí Mama sọ yẹn, Senior Prophetess Mama J náà ti ṣe something similar. Àwọn ní owó tán fi ilẹ̀ yẹn pé kẹlẹ́gbọ̀n àgbà tó lè máa tuwó jọ. Wọ́n lówó tán fi ilẹ̀ yẹn, àwọn kí n gbọ́n dá padà fún wọn. Lọ́lí Mama wa ní owó ilé tán wulẹ̀ ìfẹ́ ṣe, àwọn bá wọn san.
Ẹ wo.
Ṣe rí good example ní Lọ́lí Mama o. Tẹ bá ń sọ pé good example.
Example ni. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Senior Prophetess Mama J ní, "Ah, owó tẹ́lẹ̀ gbàgbà filẹ̀ yẹn, wọ́n ní kí n bọ́n dá padà fún wọn," pé à ń rò pé wọ́n lọ́ yà wọ́n lẹ́nu. Nítorí náà, adúpẹ́ gan lọ́wọ́ yín.
A dúpẹ́ lọ́wọ́
Mummy wa Mrs Aliu, Mrs Aliu.
Àwa dúpẹ́ lọ́wọ́.
Mrs Fatima Aliu, adúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé gan, ojú òní tì yín o.
Ìyá àwọn boys.
Ṣé mo ti dúpẹ́ lọ́wọ́ Jagun? Ah, mo ń bọ̀ lọ́dọ̀ Alájà Bùnmi. Ṣé a ti dúpẹ́ lọ́wọ́ Jagun?
A ti dúpẹ́ lọ́wọ́ Jagun.
Ok, Alájà Bùnmi. Wọ́n gbìyànjú.
Tẹ́lẹ̀ yìí ẹ̀yìn ọ̀rọ̀ tí wọ́n a máa target gbà tí wọ́n sí lórí rédíò.
Wọ́n náà gbé àgé, àwọn fẹ́ lọ kí Wọ́n láwọn ò tiẹ̀ lè lọ mọ́ pé Omi jẹ́ kó ìbọn sún jáde, tá a gbọ́ tán sunkún jáde.
Àwọn fẹ́ lọ kírun. Wọ́n lómi omi yóò jẹ́ káwọn lè lọ. Ẹ jẹ́ mọ̀ ìgbà tọkàn wọn ò gbé ló jẹ́ sùn jáde.
Òun la fi wá sọ pé gbogbo nǹkan tẹ́yìn náà bá ń sọ fọ́lọ́hun, Ọlọ́run á bá yín ṣe.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Ojú òsì ní tì yín.
Ojú òní tì yín. Gbogbo ń tẹ́ ṣe ẹ, gbogbo ń tẹ́ dáwọ́lé ní dáadáa.
Màmá kan bẹ tá a pè ní tá a pè ní Ìyá Èkìtì 2.
Ó máa yọrí sí rere. Iye Èkìtì 2.
Ìyá Èkìtì 2. Wọ́n làwọn ò lè má gbọ́ wa, wọ́n láàdẹ̀ kí n kí àwọn, but wọ́n ti orúkọ wọn ti wọ register náà nìyẹn.
Iye Èkìtì 2.
Akínyìn o, Ìyá Èkìtì 2. Mrs Bọ́lájókòó Sanni láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà.
Mrs Bọ́lájókòó, akínyìn pé káàbọ̀ sórí ètò.
Akínyìn o, Ẹ káàbọ̀ wá.
Ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà la kí ìyáàfin Monique Akínpẹ̀lú.
Akínpẹ̀lú.
Yèyé Atúnayéṣe of QH Radio.
Atúnayéṣe.
Yèyé Atúnayéṣe, akínyìn o.
Mọ̀mọ́ nù.
Ìyáàfin Monique Akínpẹ̀lú, akínyìn o.
Akínpẹ̀lú. Akínyìn o.
Wípé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Ojú òní tì yín o.
Màmá.
Bákan náà, gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń wọlé, ìyá àwọn àti kí àwọn boys pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ní àti kí
Àti mọ́dínà kò sí ayé ìbò lẹ́ni o.
Kó ṣe ẹ sọ Yorùbá.
Òní tó ń ṣe o.
Bẹ́ẹ̀ni.
Etí ń ṣe mí ò gbọ́ gbogbo ọmọ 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 sọmọ ọmọ lẹfẹ́ sọ ní àbí kí ni?
Ọmọ ọmọ bá wù kí n tí kó kí n tí wọ́n pẹ̀lú ọmọ ọmọ.
Tó ẹlẹ́gbàgbà ẹ bí gbogbo ẹ ṣe lọ òun náà nìyẹn. Akísà májà náà pé wọ́n káàbọ̀.
Sàmájà, ẹ káàbọ̀ sà.
Akísà sàmájà, ẹ mọ́jà o.
Wọn àwọn ò tiẹ̀ ń jà ní tiwọn.
Ẹ mọ́jà o, ẹ mọ́jà o.
Àwọn máa ń tún nǹkan tó ni.
Ẹ mọ́jà o.
Àwọn máa ń tún nǹkan tó ni.
Sàmájà. DJ Babjé, akẹ́ ǹjẹ́ kẹ́yìn.
Ẹ ṣe ní kí mi. Ẹ̀yin tẹ́yìn àtàyè ṣe máa ń ní pírọ́blẹ́mù rè. Ẹ ṣe ní kí mi. Nígbà mo wà lórí ètò tẹ́ ẹ kí gbogbo yẹn, ẹ̀ tún ní kí èmi náà báyìí torí Ọlọ́run.
Ẹni tá a ṣe ni pé ẹ jẹ́ ká dọ́dọ̀ bàbá ẹlẹ́yọ̀ ẹ, bàbá àkọyà.
Bàbá kọ yá.
Wọ́n ní nǹkan kan fún wa. Mo sọ fún yín pé Ọlọ́run má jẹ́ ká ní spiritual problem.
Àmín.
But àwọn nǹkan mi wà tó jẹ́ pé spiritually, àfi kán consult àwọn tó jẹ́ àwọn tó mọ̀ nípa tewétegbò. Ẹni tó bá wò pé nǹkan tó ń ṣẹlẹ̀ sóhun, Ó jẹ mọ́ nǹkan tí ẹ nílò kan bá yín fi ewé àtegbò yanjú ẹ̀. Ẹ já gbọ́ nǹkan tí bàbá Akọ̀yà láti ìlú Àbújá tí wọ́n ní fún wa. Ẹ kú kalẹ̀.
Ẹ káàárọ̀ káàkiri àgbáńlá ayé bí tẹ́ ti ń gbọ́ mi o. Gẹ́gẹ́ bí àṣà mi, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di, ojú tẹ́ ti fi wò mí ò ní fọ́. Orúkọ mi ò yí padà, Bàbá Akọ̀yà tí wọ́n ń pè mí náà ni mo sì jẹ́. Ẹ gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, ẹ má fi ìka tó bá dùn yín, ẹ má fi pamọ́ sábẹ́ aṣọ. Gbogbo ìṣòro kíṣòro tí ẹ bá ní, ẹ pè mí sórí aago. Mo sì ń dáhùn yẹn lóhùn náà pé jẹ́ àwọn kọ̀ọ̀kan tó ti dán mi wò, wọ́n mọ̀ pé rere ni wọ́n bá ń bẹ̀. Ẹ má ronú pé àwọn kan gbowó kan, àwọn kan gbowó kan. Tẹ bá rò yẹn, ẹ ní mọ ibi tí ọ̀rọ̀ ti wá. Oògùn sì gùn. Àwọn kan bí wà jẹ́ pé àbíkú ológun dèké ni o. Ṣùgbọ́n lọ́dọ̀ wa, èyí tá a bá ti ní ṣe, a lè ṣe, àtọ̀pá lè ṣe. Èyí tá a bá lè ṣe, àtọ̀pá lè ṣe. Tá a bá ti sọ pé a ṣe, a ṣe náà ni. Mo sì fẹ́ fi àsìkò gba àwọn ọmọkùnrin wa ní ìyànjú. Púpọ̀ ní àwọn ọmọkùnrin wa ní ò lè ṣe dáadáa bí tẹ́lẹ̀ lọ́yàwó wọ́ o. Ojú ń tì wọ́n, ẹ má tìjú o, ẹ má tìjú o, díẹ̀ díẹ̀ ni o. Tí nǹkan abẹ́ bá ti kú, ẹ ti kú nìyẹn. Ẹ pè mí sórí aago, mo ní oògùn ẹ̀ lọ́wọ́ tó dájú. Gbogbo ìṣòro tó tẹ̀ wá máa fojú, ẹ pè mí, ń dá yín lóhùn. Aago mi ò yí padà: +234 80 210 32 980. Lẹ́ẹ̀kan sí, +234 80 210 32 980. Tẹ́ bá ti pè mí, tí bá ti gbé, ẹ fi àtẹ̀ránṣẹ́ sí orí WhatsApp, wọ́n sì dá inú tó bá ti yá. Ẹ kú kalẹ̀.
Tó DJ Babji.
Bàbá.
Bí ó ṣe jẹ́ òun nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Alájà Bùnmi fi àtẹ̀jíṣẹ́ kan ránṣẹ́, mo fẹ́ sáré play yẹn náà kó tó di pé bóyá mo máa tẹ̀síwájú.
Alájì, ẹ̀yin lẹ kú oríire. Ẹ̀yin lẹ kú oríire. Wàláì, ẹ̀yin lẹ kú oríire. Ẹ̀yin lẹ kú oríire. Wàláì, oríire, ẹ kú oríire. Ẹ kú oríire. Ẹ kú oríire. Ẹ kú oríire. Ọlọ́run ní gba lọ́ní màmá lọ́wọ́ wa.
Àmín.
Ọlọ́run ní pa wọ́n. Bí ó ti lè wù kí màmá wọn pẹ́ tó, àwọn náà máa gbẹ̀yìn ẹ̀ pẹ̀lú ògùn.
Àmín.
Pẹ̀lú àṣẹ lọ́dọ̀ nǹkan ní ṣe lọ́lẹ̀ màmá, kò ní ṣọmọ fún un, kò lè ní ṣàwọn náà fún ìyá tiwọn náà lágbára Ọlọ́run. Ìyá yẹn tó bá tàsìkò tó bá yá báyìí, tí ìyá yẹn dàgbàdàgbà, tó bá tàsìkò tó bá yá, ọwọ́ lọ́lú màmá báyìí ló máa ṣe ẹ̀ sí.
Àmín.
Ẹ̀mí ṣe gbẹ̀yìn ìyá tèmi, bẹ́ẹ̀ ni lọ́lú màmá náà máa gbẹ̀yìn ìyá wọn lágbára Ọlọ́run. Aláàjì, ẹ kú oríire, kú oríire, kú oríire. Mo kí ẹ kú oríire. Jídé Babjé, Jídé Babjé, ayé bọ̀bọ̀, QH Radio family.
Àjẹ.
Kú oríire.
A kú oríire, a kú oríire, a kú oríire.
Tó ibi tá à ń lọ lórí ètò, mi ìfẹ́ fẹnu sọ, mo fẹ́ play ẹ̀ torí pé ó ní àlàyé kan nu.
Ọ̀dà.
Bí mo bá ṣe wá ń hàn kí ó yẹn kẹ́ ẹ má ba yẹn mọ̀ sí
Ẹ ní àná ní information kan tó ṣẹlẹ̀ lánàá.
Èwo nìyẹn náà? Ah, ẹ ṣeun tẹ ẹran mi létí, DJ Babjé.
Kó tó di pé a lọ sórí ìyẹn.
Mo rí pọ́nrọ̀ yẹn ka yín lára.
Ah, Aláàjì.
Ẹ wo mi, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn.
Torí kò ní yà mí lẹ́nu. Tá a bá bẹ̀rẹ̀ sí ní rí lóòdù.
Irọ́, ẹ tiẹ̀ wá, ó ti fi flash mi. Ọlọ́run tiẹ̀ kú ṣe mi ní dárúkọ ẹnìkankan.
Bẹ́ẹ̀ ni.
Débi pé yóò sọ pé àwọn tó kàn pè mí ni wọ́n á máa rò pé òkè bọ́rẹ́ ọ̀rọ̀ táwọn sọ ni mò ń sọ. Ṣé rí bí Ọlọ́run bá ṣe kọ́ wípé nǹkan máa rí bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Ẹ má rò pé torí pé arábìnrin tó wá lánàá, wọ́n wá, wọ́n dẹ̀ bá àánú pàdé, kẹ wá rò pé ilẹ̀kùn ti ṣí kí gbogbo yẹn máa rọ́bọ̀.
Ẹ̀yin náà.
Inú mi dẹ̀ dùn pé ńgbà tí màmá yẹn débi lánàá, wọ́n lọ ṣe báwọn máa bá èrò rẹpẹtẹ níwájú ta. Mo ní ṣe bẹ́ẹ̀ mọ̀ pé foreign land làwa wà, ìlú àjòjì ní rédíò tiwa wà. Gbogbo wọn tó wà nítòsí ọ̀dọ̀ wa ń bí, ọmọ Ghana ní gbogbo wọn. Lóòótọ́ wa mọ̀ pé láìpẹ́ láì jìnnà, a máa move studio kúrò níbi tó wà yìí.
Níbi tó wà yìí.
A move lọ síbòmí. So ìyẹn ti wà nínú plan láìpẹ́. Now, mo ní ṣùgbọ́n ibi tí agbára wà ní tẹ́ ẹ bá ti lè wọnú studio wa yìí, ẹ ti wọlé, ẹ ti wà ní gbogbo àgbáyé. Ẹ wá mọ̀ torí pé màmá yìí, then màmá tó dẹ̀ wà ní Ghana, mo fẹ́ forí ọ̀fẹ́ ìsọ, àwọn náà pè mí lánàá. Wọ́n ní Àná ẹ̀ ń pé mo sọ fún yín pé màmá yìí ò níṣẹ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Wọn níṣẹ́ lọ́wọ́, wọ́n dẹ̀ complain pa wọn ní issue.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà wá pè lánàá pé àwọn fẹ́ send nǹkan kékeré bí o tiẹ̀ jówó kékeré, àmọ́ ẹ dákun torí Ọlọ́run, èmi mo ní ká má send ẹ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń wo, ẹ̀yin náà wọ̀nà fún àánú.
Àánú.
Mo dẹ̀ fẹ́ kí wọ́n understand kinní kan pé Lọ́lí Màmá máa ń ṣe nǹkan gẹ́gẹ́ bí ẹ̀mí bá ṣe darí wọn.
Darí ni, bẹ́ẹ̀ni.
So pé Lọ́lí Màmá, ẹ má rò pé Lọ́lí Màmá gbàgbé yín.
Irọ́.
Mo fẹ́ kẹ́ ẹ fàsìkò yẹn mọ tí mò ń sọ yìí.
Irọ́. Bẹ́ẹ̀ni.
Tí àsìkò bá tó, ìgbà tí yóò ti ẹ fọkàn sí, Lọ́lí Màmá kan lè rántí gbà ẹni báyìí tán báyìí báyìí báyìí. Ṣùgbọ́n Lọ́lí Màmá, bá a ṣe sọ páńgẹ́lì ni wọ́n, ọbẹ̀ mi bá ṣe darí wọn, but kẹ́ ẹ ní lọ́kàn pé àsìkò tí yín náà máa tó.
Láìpẹ́ láì jì.
Bó ṣe máa jẹ́ nìyẹn. Tó DJ Babjé.
Bàbá.
Mo wá fẹ́ sọ fún gbogbo àwọn tó pè mí lánàá. Àwọn míì pè mí, Alájí ẹ̀jọ́ alọ́mọ kan tí ò lè rìn láti bí ọdún 10. Àwa èyí ṣe charity o, àwa èyí ṣe charity. Màmá tó wà yẹn náà, lóòótọ́ wọn fojú hàn, ṣùgbọ́n lára àwọn tó ń gbọ́ wa ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Àwọn èyí ṣe charity. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí lánàá pẹ́yìn náà nírànlọ́wọ́, ẹ fẹ́ wá sí Ghana, ẹ má wá o.
Ẹni bá wá sun abẹ́ bí mo ń sọ tìgboyà
Ẹ má fi ìyẹn sọ pé lóòótọ́ ẹ pé ẹ tó fẹ́ máa tó ẹ dúró bí ọ̀lẹ nìkan ṣe fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé mo sọ abẹ́ bíríìjì ní Ghana ni.
Ṣége wo wà mo fẹ́ sọ báyìí.
Ẹ mọ̀ tún láṣìírí.
Ó dà, ẹ sùn kàṣùà o.
Ebo ó sá ti dìtàn. Ẹ bó ti dìtàn.
Ó ti dìtàn náà ni.
Ẹ wá fi tó sọ pé àwọn èèyàn kán lè mọ̀ pé mo sọ sábẹ́ bíríìjì ní Ghana ni.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀.
Ẹ ṣé àwọn èèyàn ti gbà gbé ti regbé, ó ti regbè, ẹ mọ̀ tó rán wọn létí mọ́.
Aláàjì wọ́n á sun.
Ó ti tó, ó ti tó.
Ó dà, ẹ sun sẹ́kù o.
Ibẹ̀ náà lábẹ́ bíríìjì tí mo sọ àbí wàá dé báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí, inú mi dùn pé mi ń darúkọ, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, mo fọlọ́ ń bẹ̀ yín.
Torí ayé ìlẹ́nu.
Àwọn tó jẹ́ ṣe ráwọn ṣe a máa ń sọ pé ẹ kọ́kọ́ lọ mọ kinní kan.
Bẹ́ẹ̀ni.
Àwa ò fẹ́ kéèyàn máa pè wá láti ta ẹ ló sà Alhaji Quadri, ẹ jọ̀ọ́, ẹnìkan fún mi nọ́mbà yín, wọ́n lè máa help àwọn èèyàn. Àwa ẹ̀ help ara ta.
Àwo ráyà hẹ́pù.
A help o.
Ẹni tọ́lọ́run bá rán wa sí.
Ó ní o.
Òun ni.
Ẹ̀ ń tọ́lọ́ ń bá sọ pé kó bá àánú pàdé, òun tóun sì gbọ́dọ̀ jẹ́ family kí wọ́n ti rédíò family.
Tó bá sọ pé ní.
Kò ń ṣe pé kẹ́nìkan lọ bá wa wọ́n nìkan alátẹ́kìtì pé ẹ ló mo jọ gba nọ́mbà kó pe nọ́mbà wọn.
Kò pé nọ́mbà yìí, irọ́.
Àwa ẹ̀yà àtẹ́ǹdì sùúrù, àìṣe charity o.
Àwo ń ṣe yẹn o.
Ẹ Ẹ lọ́dọ̀ àwọn tí ń ta Ìgbà àwẹ̀ nìyẹn.
Àwo ń pín rẹ̀ sí. Aláàjì máa ń pín rẹ̀ sí gbà Ok, táwẹ̀ ẹ ṣàgbàdo àkáwẹ̀ tún dé kẹtùrú rẹ̀.
Ẹ lọ́dọ̀ àwọn tó ń ṣe charity, àwa ẹ̀ ṣe charity o.
Àwo ń ṣe o.
Ẹ má wá o. Gbogbo ẹjọ́ alájí, ẹjọ́ mo fẹ́ kankan wá bá yín, ọmọ yẹn ò lè rìn. Ẹnìkan náà pè mí, ẹjọ́ mà, ẹnìkan wọ́n ṣe ṣe operation kan fún látìgbà náà wàá rè é, ó ti di pé apá rẹ̀ kan ò ṣe bí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn.
Àwo ìṣe.
Àwa ẹ̀ ṣe charity o.
Àwo ìṣe.
Ẹ lọ sọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣe, wọ́n pọ̀ Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kan kọ́ pé eléyìí tó ṣẹlẹ̀ yìí, bọ́lá ṣe kọ́ pé So lẹ́ẹ̀kan sí i, adúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ áńgẹ́lì wa.
Bó ṣe máa rìn nìyẹn. Adúpẹ́ o. Áńgẹ́lì lọ́lẹ̀ màmá.
Adúpẹ́ o.
Adúpẹ́ o.
Mo dúpẹ́, ẹ wo, mo dúpẹ́.
Èmi náà dúpẹ́, èmi náà dúpẹ́.
Mo fẹ́ dúpẹ́.
Èmi àtàyè dúpẹ́ torí àwa la mọ bẹ́ẹ̀ mi wá ṣe.
Mo fẹ́ dúpẹ́ yẹn personally.
Mo fẹ́ bẹ́ẹ̀ kejì mi ṣe ń bọ́ ta tó lọ tọ́ ìṣẹ́jú ìṣẹ́jú.
Ṣé bí mo ṣe ní adúpẹ́ yẹn ó ní mi lára, mo fẹ́ dúpẹ́ pé mo dúpẹ́.
Mo lè jẹ́ pé mi fọkàn kùnrin Ó dà, èmi náà dúpẹ́, èmi náà dúpẹ́, èmi àtàyè bọ̀bọ̀ dúpẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé ẹ̀yin èèyàn, ẹ má gbé èèyàn wá bá wa o.
Àti ẹ̀sìn lé.
Àti ọlọ́jẹ̀ kúṣe.
Rédíò tí kò mí tó wà.
Ọlọ́jẹ̀ kúṣe àti ẹ̀rí pẹ́ mú fún studio kùn bí wá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá sọ pé ẹnìkan ò lè rìn, yóò bá máa pòwe kan.
Ẹ lọ, mo ti wà ní mo ti wà sẹ́ńtọ̀ 5 mi lẹ́lẹ́ wà.
Yóò bá Yóò bá máa pòwe kan, ẹ ń bá gbàrọ̀ wá náà ní ọgbà rọ lọ.
Àsìn lé. Lọ́gbàrọ̀ lọ o.
Ìfẹ́ gbọ́ pé èèyàn kan kò lè rìn, ẹ wà máa rúbọ̀ bí o.
Alájì Alájì tó bá tiẹ̀ sì pé sì dáṣẹ́ mo a sì lè tún dá o.
Àwọn èsè o.
Tó bá lọ sọ fún mi ti dé túdù abẹ́ ti débì kan.
ibi èsè. Irọ́ náà ti ẹ̀jẹ̀ wá. Ẹ dákun, mo fọlọ́ ń bẹ̀ yín o.
Mo ti gbọ́.
Kásàkà ọ̀rọ̀ yá ẹ̀ kó pé bọ́lọ̀ ṣe darí wọn.
Bọ́lọ̀ ṣe darí wọn, ìgbàgbọ́ wọn dẹ̀ ló mú wọn lára ẹni tó bá nígbàgbọ́ kígbàgbọ́ tó lọ Nàìjíríà kò jọ.
So, Ètò jẹ́ sọ̀rọ̀ ètò jẹ́ sọ̀rọ̀ yìí nítorí àwọn míì tó bá ń rò pé àwọn tó àwọn tàná ti pè, mo dẹ̀ ti sọ tá à ń ṣe fún wọn pé àwa yìí ṣe charity, ẹ pé ẹnìkan ojú rẹ̀ kan ò ríran mọ́ nǹkan kan yẹn, àwa ìdásọ̀rọ̀ ẹ lọ sọ́nà tó ń ṣe charity. Ṣùgbọ́n tó bá jẹ́ family member ti wá
Family member ti wá.
Ṣé mọ̀ tí nǹkan bá so onítọ̀hún, a máa fi lọ àwọn ìyá àtàn bàbá wa pé tó ẹni báyìí báyìí lára wa, nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ o. Tó bá ti jẹ́ pé ẹni tó ń gbọ́ wa ni, ṣùgbọ́n ẹ ló sà wọ́n ní ń pè yín, ẹ jẹ́ ẹ wo bí wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọ́n ní kí n pè yín pé ẹ máa help àwọn èèyàn. Ara wa là help o, kì í ṣe àwọn, kì í ṣe just anyhow person. Ìyẹn bó ṣe rí nìyẹn. Ṣé a lọ lórí nǹkan tàbí wá díje?
Bàbá, ẹ jẹ́ àlọ́ ńlẹ̀, àsìkò ń lọ.
Mo fẹ́ kí a gbọ́ lẹ́nu ẹni tó sọ̀rọ̀.
Onípọ̀n.
Ká wá ṣàlàyé tó wà ń bẹ̀, Ṣàlàyé ẹ̀ fún yín.
Ó dà.
Kí ni à ń wí? Ẹnu ẹ sọ̀rọ̀. Ẹ máa de ọ̀rọ̀ yìí o.
Monday.
Ó ní nǹkan tí mo fẹ́ sọ pa fídíò yẹn. Lizzy Anjorin ló ń sọ̀rọ̀ yẹn, fẹ́yìn tẹ́ bá mọ̀, Lizzy Anjorin ló ń sọ̀rọ̀. Ẹ máa gbọ́ àwọn àlàyé yẹn lọ.
Ẹ lọ wojú ọba, ká ẹ wojú àwọn tí Ìyábọ̀ Òjó ń polówó. Èmi mo fi yín jẹ́rí kábíyèsí, kábíyèsí ṣe èmi, torí pé mi ò expect kí kábíyèsí kó denounce Naira Marley. Mi ì like kéèyàn máa dalẹ̀. Mo hate kéèyàn máa da ilẹ̀. Mo rí kìíní yẹn bí ọ̀dàlẹ̀. In as much tó bá ní ọmọ, ọmọ tó bá
Etí Lizzy Anjorin sọ ni pé ní gbogbo ìgbà tí ọ̀rọ̀ Mohbad yẹn ṣẹlẹ̀, ipe lásìkò ìgbà tí ọba Saheed Elegushi tí wọ́n láwọn ò mọ àwọn Sam Larry àti Naira Marley, so ètò ń tọ́ láti sọ̀rọ̀ nìyẹn. Ẹ máa tẹ̀lé point yẹn bọ̀.
Yíyan gàn ọjọ́ tó mọ̀ yìí bá ṣẹ̀, ẹ̀tọ́ yín dúró tì. Ẹ̀ṣẹ̀ kan tí kábíyèsí yẹn ṣe èmi òun ni wípé wọ́n kọ official letter láti disown Sam Larry. Ẹ̀ṣẹ̀ kan tó ṣẹ̀ mí.
Ẹ ti get ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa dé point yẹn.
Ó kọ́ mi yọ bàbá bomi là ṣírí ẹ̀pọ̀n mi jáde, ó bomi dàgbà ooo. Ẹ lọ wojú ọba mọ́ mọ́mọ́ fọba yẹn lẹ̀ ni. Àwa tó yẹ ká root fọba yẹn rè pé lọ bọ̀tún tó mú ọba disown Sam Larry, tá a dẹ̀ rí ọba gbogbo ìgbà tó ń play fídíò ọkọ mi, a rí wọn pẹ̀lú ọba tọ́ba bá wọn jókòó. Òun làwa náà ṣe jẹ́ kí kábíyèsí jẹ́ kókó kábíyèsí sá. Adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ẹ má bínú pé àná ni mo ṣẹ̀ṣẹ̀ ń tú yín lẹ̀. Ó dùn mọ́ mi gbogbo èmi náà fẹ́ kẹ́ ẹ feel nǹkan tí mo feel. Inú mi dẹ̀ dùn pé Ọlọ́run fi kòkó sẹ́yìn náà lẹ̀ nídìí sá. Kábíyèsí sá, adé pẹ́ lórí sá, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ẹ̀rọ gba ó jẹ ọba pẹ́. Ẹ má bínú sá, pàmò ni mo ṣẹ̀ṣẹ̀ tú yín lẹ̀. Mo lè tú yín lẹ̀ gbà yẹn bọ̀, mo mọ̀ọ́mọ̀ jẹ́ kẹ́ ẹ jẹ gbà ní sá, torí kábíyèsí ni yín. Nígbà tó ń play audio ọkọ mi, ẹ̀yin náà ń bá wọn ṣe, ẹ̀ bá wọn mu. Àwọn tó ń bá ẹ jẹ, àwọn tó ń bá ẹ mu, àwọn tó ẹ sà, ọmọ dáadáa ni mo jẹ́ sí yín. Eyín lásán ti ṣe DNA. Ẹ̀yin ẹ bá mi wá wọn tí Ìyábọ̀ Òjó ń polówó fún, gbogbo àwọn tí Ìyábọ̀ Òjó ń polówó fún, ẹ̀yin ẹ bá mi mú wọn. Ìyàwó Mohbad, má bínú ọkọ ìgbó jẹ́ kí n kúnlẹ̀ fẹ́, má bínú, má bínú. Sórí case yóò kún innocent yẹn, má bínú. Ṣé ní gbogbo àwọn tí Ìyábọ̀ Òjó ń polówó fún, ẹ kó fọ́tò gbogbo wọn báyìí, ẹ wá zoom ẹ̀yìn wọn.
DJ Babji.
Bàbá.
Ẹ̀yin tí ẹ wà nílé, point tí mo fẹ́ kẹ́ ẹ yọ nínú ọ̀rọ̀ yìí àti àlàyé tí Lizzy Anjorin ṣe nínú ọ̀rọ̀ yẹn, mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé ọ̀rọ̀ yẹn dáadáa. Ṣe rí ọ̀rọ̀ tí Lizzy Anjorin sọ, nǹkan méjì òun ni Lizzy Anjorin sọ pé ọba Saheed Elegushi ṣe fóun. Ó ní alákọ̀ọ́kọ́ ni wípé wọ́n kọ official letter. Ṣẹ́yìn pé lásìkò ìgbà tọ́rọ̀ Mohbad yẹn tó gbóná, ṣẹ́yìn pé Elégùṣì kọ lẹ́tà ńgbà yẹn pé àwọn òmẹ́ tó ń jẹ́ Sam Larry rè?
Bẹ́ẹ̀ni.
Àti Sam Larry àti Naira Marley ni wọ́n dẹ̀jọ́ kó pọ̀ ńgbà yẹn, but lẹ́tà tán kọ, orí Sam Larry ni wọ́n gbélé gbà tí heat yẹn pọ̀ jù fún ọba ńgbà yẹn. Ìyẹn jẹ́ ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tí Lizzy ni wọ́n ṣe òun. Ẹ̀kejì ńbẹ̀ ni pé time gbà tí àwọn blogger kan tí wọ́n ń blog ọkọ ẹ̀ náà, ọlọ́ba náà wà lára àwọn tó ń bá wọn dá sí.
Tó ń bá wọn dá sí.
So ẹ̀ṣẹ̀ yẹn ò di méjì bẹ́yẹn, àbí?
Ó di méjì.
So ibi tí mo wá lọ ń bẹ̀ yẹn ni pé ó ní ó sọ àwọn kankan bí àwàdà, ó níyàwó Mohbad, ọ̀rọ̀ yóò kàn ẹ́ o. Ó ní ṣùgbọ́n tó bá ti wo eyín àwọn tí Ìyábọ̀ Òjó máa ń bá polówó, tó dẹ̀ wo ó lé eyín lásán tí wọ́n lè fi get DNA.
DNA.
So òwe náà ló fi Òwe ló fọ̀rọ̀ yẹn pa.
ọ̀rọ̀ yẹn pa.
But ibi tí mo wá lọ ń bẹ̀ òun gangan ni orí ọ̀rọ̀ ti ọba Elégùṣì. Ibi tí mo lọ ń bẹ̀ nìyẹn. Ẹni tó send fídíò yìí, ìgbà tí mo wo fídíò yẹn, tí mo gbọ́ àwọn tó wà ń bẹ̀, mo.
Mo send ẹ̀fẹ́ nìkan náà pé káwọn náà tó cross check ẹ̀, but n tó fa nǹkan tá a fi wá sórí ètò lẹ́nìí gangan lórí ọ̀rọ̀ yìí ni pé àwọn kan ní fídíò yìí ti pẹ́, ẹ get? Àwọn kan dẹ̀ sọ pé Lizzy Anjorin ṣe é ṣe ni. Ọ̀rọ̀ tá a bá wá fẹ́ sọ lórí ẹ̀, mo fẹ́ ká bèèsè sọ́nà méjì.
Dọ́dà.
Tó bá jẹ́ pé ó ti ṣe tipẹ́ lóòótọ́, tó bá jẹ́ pé ó ti ṣe tipẹ́ lóòótọ́, àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń repost fídíò yẹn ń sìn pé káwọn èèyàn tó máa tún gbọ́, kí la lè sọ nípa irú àwọn yẹn? Tó bá jẹ́ pé Lizzy Anjorin ṣẹ̀ ṣe fídíò yẹn ni, kí ni nǹkan tá a lè sọ nípa Lizzy? Ṣe rí i pé a ti gbé ọ̀rọ̀ yẹn sí méjì bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ní kókó ibẹ̀, ọ̀rọ̀ Elégùṣì ni wọ́n tún gbé jáde. Wọ́n ní à ẹgbọ́n nǹkan tí Lizzy Anjorin tó ṣe gbé jáde nípa ọba Elégùṣì.
Ọba Elégùṣì.
Mo ní à Ọ̀rọ̀ tá gbàgbọ́n kan ní à bó lásìkò pé Elégùṣì ni, ta ló kọ official letter tó ló Sam Larry sára wọn? So a ti mọ̀ pé indirectly So àwọn nǹkan tó bá dẹ̀ ṣẹlẹ̀ ńgbà mí, èèyàn gbọ́dọ̀ bo lójú tí àtúnṣe bá ṣe é ṣe kó wà ń bẹ̀.
So eléyìí ò ń ṣe nǹkan tó ń dín, eléyìí ò ń ṣe nǹkan tó ń dáwọ́ bò.
Now, tó bá pé Lizzy ṣe fídíò yẹn ni, kí la lè sọ? Ó dẹ̀ sọ̀rọ̀ pọ̀ bá ṣe òun lórí pé wọ́n láwọn ọmọ Sam Larry, ó nítorí Sam Larry wà lóyà sí wọn. Ó ló dẹ̀ believe pé tó bá wà lóyà sí yàn, tó bá níṣòro yẹ kéèyàn dúró tì. Ṣẹ̀gbọ́n yẹn fẹ́ jọmọ́ nǹkan tó ṣe láàrin àfáà súná àtàwọn òṣùpá nǹkan kan. Ẹlẹ́ẹ̀kejì ni pé nígbà tó ń bókọ òun, àwọn náà wà lára àwọn tọ́jọ́ ń jókòó, tọ́jọ́ ń ṣí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé fídíò yẹn ti pẹ́, tí wọ́n dẹ̀ṣẹ̀ jẹ́ pé nǹkan ló tó ń tún pín, kí ni nǹkan tá a lè sọ nípa irú wọn? Níta gbé wá sórí ètò lénìí òun nìyẹn o. Dẹ̀ nípa pé eyín lásán ti tó ṣe DNA, kọ́ ló ṣàánú ọmọ kékeré Liam yẹn, eyín ẹ̀ làwọn ìsáfù máa ń sọ̀rọ̀. Ọwọ́ anìkan lọ wò pé ẹ̀gbọ́n tó ní Wùmí, ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ yẹn wàá kan Wùmí nígbà tí ẹ̀ bá léyìn lásán ti ṣe DNA. DNA wo ló popular sí tó ń lọ nílùú táwọn èèyàn ń tó mì gbòòrò títì?
Tó mi lù títì.
So tìyẹn nìkan náà ní. So DJ Babjé, ká tó lọ sọ́dọ̀ àwọn aráalé, ẹ jẹ́ àgbà ojú lámẹ̀tọ́ látọ̀dọ̀ tìyín, kẹjá fi wò.
Bàbá. Ojú lámẹ̀tọ́. Orúkọ èèyàn kan ni, àdúgbò kan náà tún ni ló ń jẹ́ lámẹ̀tọ́. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i, a dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn pátápátá tó jẹ́ wípé wọ́n bá wa dá sí níta ṣe, tó dẹ̀ jẹ́ wípé wọn ò dá wa dá bùkátà wa. Alhaji, congratulations.
Ẹyẹ mi nìyẹn, ariwo tẹ́ fi sọ yẹn ti pọ̀ jù.
Alhaji, congratulations.
Ẹ ti slow jù bíbà tẹ́ yẹyẹ mi ni.
Alhaji, congra.
Ẹ ń pariwo DJ Babjé.
Congra.
Ẹ ń slow jù.
Màmá, mo kí yín ibikíbi tẹ́ bá wà.
Ẹ ń màmá jù.
On behalf of QH Radio family àti láàní sóyìnbó, àmọ́ eléyìí ó kó lọ bẹ́ẹ̀ yẹn náà. On behalf of QH Radio family, mama, congratulations to everybody. A dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wà bá a dá sí lẹ́ẹ̀kan sí. Lórúkọ mi àti lórúkọ ayé bọ̀bọ̀ minus Alhaji, torí Alhaji ò fẹ́ Alhaji torí tá a bá sọ sí wọn máa ní àtúnṣe kìíní ni. Màmá, a dúpẹ́ lọ́wọ́ yín o, a dúpẹ́ pátápátá, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sí pátápátá. Alhaji, ń tá a gbé wálé ni ó kọ̀ jẹ́ wípé kí Ọlọ́run ọba kó máa ṣàánú èèyàn ni. Wàhálà téèyàn máa ti ọrùn ara ẹ̀ bọ̀ tí ò ní bọ́ ń bẹ̀ forever, kọ́lọ̀ má gbé, kọ́lọ̀ má jẹ́ ká pàdé irú wàhálà bẹ́ẹ̀ yẹn.
Àmì o.
A ti sọ wípé eléyìí, ọ̀rọ̀ yìí ó jẹ́ bíi ọ̀bẹ nìkan jà fọwọ́ rẹ̀ gbogbo lé nímú. Tẹ́ bá dẹ̀ tún rántí, mo sọ fún yín wípé akàn ara lé akàròkó
Káròkó àtúnkàn jẹ́jẹ́ ni mo jókòó mi.
Ẹ gbàgbé ẹ.
Ah, èmi ìgbàgbé ọ̀rọ̀ yìí, ibẹ̀ yìí nìkan lẹ̀ láìkì mi. Níta ẹ̀ sì ṣe yìí sì fẹjọ́ yìí fẹjọ́ yìí sọ̀rọ̀ ní màmá.
Ah, màmá.
Torí tí mo ṣe gan kò yé mi.
Ah, kò sí wàhálà.
Ọkọ ẹ̀kún mọ́ mi yóò ṣe fọ̀rọ̀ ló ń pọ̀rọ̀ yín náà ni.
Ẹ̀yin lẹ tún bú mọ́mì wa báyìí.
Olúwẹ̀ máa jẹ̀bi bọ̀ náà ni.
Ẹ̀yin lẹ tún bú.
Èyí sọ fún alájàbò mi, alájàbò mi máa sọ, alájàbò mi náà gan ò fẹ́ sọ́pọ́ọ̀tì mi tààrà mọ́. Táwa ni màá wí tèmi fún báyìí o.
Àyàfi bàbá lókè.
Bàbá lókè ò wá sí tòsí. Ẹlẹ́gbọ̀n àgbà tí wọn à sì máa ṣe tèmi díẹ̀ díẹ̀ díẹ̀.
No, ẹlẹ́gbọ̀n àgbà wọ́n ní làwọn máa ń fún yín.
Nígbà atẹ́gùn bá fẹ́ sí wọn ni o, àwọn náà fún bọ́lá láìkì mi o.
Alájì sẹ́rí, akara alẹ́, akara oko, akara akàn jẹ́jẹ́ mi ni mo jòkóó gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Mi ò mọ̀ ń pa ìhòsí bẹ́ẹ̀. N tó wà nínú ọ̀rọ̀ yìí ni wípé jáde kó sọ bó ṣe rí lọ́dọ̀ tiẹ̀, kí case tiẹ̀ kó close. Alájì, kí case tiẹ̀ kó close. Àmọ́ at the end of the day, àwọn èèyàn wa yìí wọ́n ní gbọ́.
Ẹ orí adé àṣebá o, èmi ò rórí adé fín o, àmọ́ mo believe wípé kò sí bí wọ́n ṣe máa máa sọ̀rọ̀ yìí torúkọ wọn ò ní máa jẹ jáde ní gbogbo ìgbà until táwọn náà bá ṣe the needful, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé kí àfàsùn náà kò ṣe the needful.
Ẹ bọ̀, tó bá ọ̀rọ̀ tí wàá kù lọ́rọ̀ tí ọba orí adé àti kù chapter tiwọn.
Ẹ Alájì.
The needful kankan ò sí tán tó fẹ́ ṣe mọ́.
The needful ṣì wà tó sì fẹ́ ṣe, tó dẹ̀ sì máa ṣe, tó yẹ kó ti ṣe.
Lórí ọ̀rọ̀ ilé.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ DNA ò kọ́ ọba Elégùṣì mọ́. Ọ̀gbọ̀n kan wọ́n ló fi jẹ́ pọ̀rọ̀ tí Lizzy sọ yẹn, ìyẹn ni mo fẹ́ ká treat.
Alájì. Ìyẹn náà ni.
Ẹ get?
Ìyẹn náà ni.
Pé tó bá jẹ́ pé tuntun ni, tó bá dẹ̀ jẹ́ pé ó ti pẹ́, tó wá jẹ́ pé nǹkan tó ń gbé káàkiri.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí, bóyá ó ti pẹ́ ni màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ń bẹ̀. Mi ò mọ motive àwọn tí wọ́n ṣẹ̀ tún gbé jáde, àmọ́ motive wọn. Alájì, n tí mo ṣe dá ọ̀rọ̀ yẹn padà pé kí kábíyèsí kọ́ ṣe the needful, pé kò sí the needful kìíní kan kánípọ̀ ṣe the needful, pé wọ́n ti ṣe ntàwa náà sọ fún wọn wípé báyìí kàṣà báyìí káwòdì, mi ò mọ ọmọ yìí, ọmọ yìí pàṣẹ báyìí, wọ́n ti pàṣẹ báyìí, wọ́n ti pàṣẹ báyìí. Ṣé mọ̀ pé n tó gbé padà yìí, wọn ò ní wulẹ̀ gbé padà. If nǹkan tó bá gbé padà gan máa wà useless.
Bọ̀ tó bá kàn rí pé àwọn ti ju gbogbo nǹkan bẹ́ẹ̀, ẹ kọ́ sáà kú lórí ìdí ní fún tiwọn yẹn.
Ká kúrò lórí ẹ̀.
because Ọba Saheed Elégùṣì ti kú ní gbogbo ẹ tí ó mọ bá wọn.
Kò sí wàhálà.
But èyí tí mo fẹ́ clear láàrin yẹn ni pé ṣé ẹ̀gbọ́n tó wáyé pé fídíò yẹn tó bá jẹ́ pé ó ti pẹ́, àárín rí pé tó tún repost ẹ̀ tó fẹ́ fi dá nǹkan mí sí Lizzy lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Sí Lizzy lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀gbọ́n, ọ̀rọ̀ tí yẹn bá ti sọ, ó dàbí ọ̀rọ̀ tá a sọ pàtàwọn òṣùpá náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tí yẹn bá ti sọ ti pẹ́, kẹ́nìkan tó ṣẹ̀ wá máa repost ẹ̀ padà.
Ẹ̀. Bẹ́ẹ̀ ni, ó kàn fẹ́ dá wàhálà, ó kàn fẹ́ dá wàhálà lẹ́ni.
Ṣe máa lẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé latest ni, ṣe pé a la tán sí méjì ni, a rò pé kí ni nǹkan tá a lè sọ.
Bẹ́ẹ̀ ni. Èmi ò mo ṣe sọ pé àmọ́ motive àwọn people tí wọ́n repost ẹ̀. Àmọ́ tí ó mú wọn tó fi repost ẹ̀, àmọ́ ntọ́ bá rí kó fi repost ẹ̀, wọ́n fẹ́ fi dá wàhálà lẹ̀ sí Lizzy lọ́rùn ni. Gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ṣe sọ, tẹ́mi náà dẹ̀ fojú wò pé òótọ́ ni, bí ìgbà tó yẹ kó fẹ́ fi dá wàhálà sí Lizzy lọ́rùn ni. Àmọ́ at the end of the day, tó bá jẹ́ wípé bóyá ó ṣe ẹ̀ Lizzy Anjorin ṣe ṣe ni, Alhaji, ibẹ̀ yẹn gangan ni ọ̀rọ̀ wà. Wípé tó bá jẹ́ wípé Lizzy Anjorin ṣe ṣe ni.
So Ẹ fẹ́ sọ ẹ lè fẹ́ lọ lórí àwọn tó bá pé ó ti pẹ́.
Lóòótọ́. Tó bá jẹ́ pé ó ti pẹ́, wọ́n kàn fẹ́ dá wàhálà lẹ̀ sí ọrùn Lizzy ni. Wọ́n kàn fẹ́ dá wàhálà lẹ̀ torí pé ọ̀rọ̀ yìí, bí ìgbà tó yẹ pé wọ́n kàn lọ ń wú, wọ́n lọ ń wú egbò tí ó ti jiná. Tó bá wá jẹ́ wípé Lizzy ṣe ṣe ni, wọ́n níbo ló wà láti jọjọ́ tí ò sọ gbogbo kíní ìjà jáde tipẹ́? Lẹ́yìn ìgbà tẹ́gbẹ́ ti regbé lórí ẹ̀, lòun náà ṣe wà jáde lójú ẹ̀fẹ́ sọ. But lórí àwọn point tó kà jáde, Lizzy ní point, Lizzy Anjorin ní point. Lizzy Anjorin ní point. Ìdí tí mo fi ní wọ́n ní point ni wípé tá bá wò dáadáa, gbogbo ń tó sọ, òótọ́ ọ̀rọ̀ wà bẹ́ẹ̀. Èèyàn kan ló ń lóyà séèyàn kan. Nǹkan kan ṣẹlẹ̀ ní Ghana yìí, wọ́n ṣe award lórí stage. Ẹ ẹ bẹ́ẹ̀ tí ẹ mọ gbogbo èèyàn, Aláàjì, tẹ́ ẹ tí ẹ mọ olórin àwọn takasúfè, ẹ sì ẹ gbọ́ pa Stonebwoy tó wà láṣíàmà, ẹ dẹ̀ gbọ́ nípa Shatta Wale máa ń jà.
Tó wà tí Shatta Wale máa jà.
Ẹ dẹ̀ mọ̀ Shatta Wale. Ní bí ọdún bíi mélòó kan sẹ́yìn, àwọn méjèèjì lórí stage, wọ́n fẹ́ fún wọn ní Dancehall Artist of the Year award orin tó máa ń ṣe ní every year. Wọ́n wá fẹ́ crown Dancehall Artist of the Year, wọ́n wá ní Stonebwoy ló win. Stonebwoy ti wà lórí stage, Shatta Wale wá ń bọ̀. Nígbà tó ń bọ̀, àwọn boys Shatta Wale náà kọ́ gorí stage ni. Kí ni Stonebwoy ṣe? Ìgbà tó rí pé wọ́n máa overcome àwọn, ó yọ ìbọn. Ọmọọṣẹ́ ẹ̀ kan, ọmọọṣẹ́ Stonebwoy kan, ó yọ ìbọn jáde lórí stage nínú hall, ó mú fún Stonebwoy. Wọ́n dẹ̀ cover Stonebwoy. Wàhálà, wàhálà, wàhálà bẹ́lẹ̀ mbẹ́ yẹn. Ṣé mọ̀ pé dèní àwọn ọlọ́pàá ní kí Stonebwoy kó provide ẹni tó mú ìbọn, tó yọ̀bọ̀n yẹn jáde. Ṣé mọ̀ pé bọ̀bọ̀ yìí o, wọ́n ní bọ̀bọ̀ yẹn ò sí nílé mọ́, wọ́n ló ti travel.
Tí wọ́n ń pè ní loyalty nìyẹn. Alájì tóun náà bá fẹ́ ṣe tó ní ẹ kóun kàn fi ṣe pé kí ẹ kóun kàn jẹ́ patriotic, kóun á jẹ́ pé kò lóyà sí bọ̀bọ́ yẹn, lóyà sí òun ni ò lóyà sí bọ̀bọ́ yẹn.
Tó máa fẹ́ jọ nìyẹn lóòótọ́.
Torí wọ́n máa fìyà jẹ, wọ́n máa ní kí lóye tó yọ̀bọ̀n jáde ní public. Ó ṣìdí bọ̀bọ́ yẹn débi wípé Alájì dé ní ìwọ̀n rí bọ̀bọ́ yẹn, bọ̀bọ́ yẹn dẹ̀ sì wà lára team ẹ̀ dé ní kò sí nǹkan kan ẹgbẹ́ tí rẹgbẹ́ lórí ẹ̀. The same thing ló ṣẹlẹ̀, the same thing yìí náà ní ti ọba Elégùṣì. Ẹni tí ó jẹ́ wípé ó ń jáde pẹ̀lú yín, tó jẹ́ pé ó ń forúkọ yín yangàn, bí ó tiẹ̀ jẹ́ bó jẹ́ family yín o, bí ó jẹ́ family yín o, at least wọ́n mọ̀ mọ́ yín 24/7. Tó bá ní Sam Larry, wọ́n á dárúkọ Elégùṣì ṣáá ni, toró máa jẹ́ kó mọ̀ wípé ọmọ Elégùṣì lòun.
Ó máa ń tẹnu mọ́.
Ó máa ń tẹnu mọ́, àwọn làwọn ní Elégùṣì, àwọn làwọn ní gbá, àwọn làwọn náà wò.
Ẹ bò tí wàhálà bá pọ̀jù fọba, ọba lè fẹ́ yẹrí.
Ibi tí mò ń lọ gangan náà nìyẹn pé
Ẹ ń pariwo pọ̀jù lórí ọba Elégùṣì ńgbà yẹn.
Lizzy, wọ́n right nínú gbogbo everything, àmọ́ nǹkan kan ni mo fẹ́ kí wọ́n mọ̀ wípé tó bá tó stage kan, olórúkọ ò ní fẹ́ kórúkọ òun bàjẹ́. Tà alájì nínú case yìí, mo ti sọ kínní rí pé tí ọ̀rọ̀ ìbá dé ibì kan, àwọn olówó gangan ta ni wọ́n lórúkọ wọn ṣe gbá, wọ́n máa yọ orúkọ wọn kúrò ńbẹ̀.
Òǹkálùkù máa júbẹ̀ oró ni.
Kálukú máa fẹ́ cover orúkọ ẹ̀, wọ́n á fẹ́ defend orúkọ wọn. Èyí tí mo fẹ́ kí Lizzy Anjorin mọ̀ ni wípé gbogbo èèyàn kan ló máa dàbí àwọn, gbogbo èèyàn kan ló máa dàbí Lizzy Anjorin tó jẹ́ pé kò kí ń kí ẹ̀ ń pa orúkọ ẹ̀ gan. Ó believe pé she is always there, bó jẹ́ pé ìjà làwọn fẹ́ fi jà.
Òǹkálùkù àjọ máa fira wọn mékè owó ni.
Wọ́n jọ máa fira wọn mékè owó àbí kọjọ jẹ́ ti ara wọn. Kì í ṣe gbogbo èèyàn ló wà fún yẹn. Àwọn ẹlòmíì wà tó yẹ pé starting lọ ní wọn ò ní finishing. Tó bá ti ń rí sàákún ibi tí ọ̀rọ̀ ń lọ wípé kíní ó máa bà mí lórúkọ jẹ́, wọ́n máa pull back ni, wọ́n máa sá sẹ́yìn. Òun ni tó ṣẹlẹ̀ sí ọ̀rọ̀ Sam Larry pẹ̀lú Ọba Elégùṣì. So kọ́ máa wà rí nírí wípé ẹ wọ́n wà loyal sí, torí ọ̀rọ̀ loyalty ló ń sọ. Alájì, lẹ́ni eléni, lẹ́ni eléni, a lè ní ẹ lè ní mo wà loyal sí yín títí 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 kí wá ní mo lọ pààyàn, Ọlọ́run ò ní jẹ́.
Ẹ tiẹ̀ lè pa yẹn.
Tọ́wá ní à Alájì, ṣẹbẹ́jọ́ ṣẹbẹ́yìn náà lẹ máa ń ran ṣẹ́ni ẹ ní yọ orúkọ yín kúrò mẹ́rin pé àá.
Ọ̀rọ̀ tiẹ̀ yàtọ̀ síra wọn. Wọ́n bá lẹ̀ pààyàn, èmi ò lẹ̀ pààyàn ni. Nígbà wọn pẹ̀ lè pa, nígbà tí mo pẹ̀ lè pààyàn.
Bọ́ tó bá tiẹ̀ wá lọ jẹ́ bẹ́ẹ̀, mú kàn sọ ni. Sẹ́mọ̀ tó bá ti di pé wọ́n ti fẹ́ máa fi gún orúkọ èèyàn.
Ẹ tiẹ̀ lè pààyàn.
Mi tiẹ̀ lè pààyàn náà.
Ẹ lè sọ pé tá a bá fẹ́ pín owó, ẹ bá gba owó oṣù yìí tẹ á rò pé ẹ tún fẹ́ dá padà fún mi.
Mo fẹ́ dá padà fún yín. Tí mo tẹ́mi gan mọ̀ pé kò lè ṣẹlẹ̀.
Tégbé bá ti regbé, tégbé ti regbé.
Ẹ mo mọ̀ ègbé òwe sẹ́rẹ́gbé yẹn ó máa padà.
Kégbèrègbè kégbèrègbè náà máa sọ.
Ẹ̀yin náà dẹ̀ mọ̀, ẹ̀yin náà dẹ̀ mọ̀, tẹ́ báyìí lè ya 10 cc.
Ah, Olúwa, ẹ jẹ gbèsè. Èmi gbàdúrà ìṣòro tí ní tí ń fi yáwó lọ díje bá Olúwa.
Ó dà, ẹ yáwó lọ́wọ́ ayé bọ̀bọ̀.
Ẹ̀yin méjèèjì tiẹ̀ ní ọ̀ràn lówó tí ẹ bá yá lọ yín níbi tí mo ti máa fura sí yín ní tí n bá ti fẹ́ yáwó tẹ wà ń jà sí pé alájẹ mi ni ẹ jẹ́ yá yín, mi ni ẹ jẹ́ yá yín.
Ẹ jẹ́ mọ̀ pé ayé ló máa ń jà sí.
Ẹnìkan rí yín jọ kan, wọ́n rò pé àwọn làwọn àwọn bọ́ìsì yìí dẹ̀ wà mo ní wọn náìsì kankan, wọ́n mọ nǹkan tó ń ṣe. Àwọn mọ̀ pé ní tètè bá yá mi times two ni ó fi padà.
Ọ̀dà.
A máa dúpẹ́, àfi yọ̀ síra wa lọ́rùn náà.
Bẹ́ẹ̀ni. So tó bá tó stage kan tí orúkọ bá fẹ́ bàjẹ́, ẹni tó lórúkọ ò ní lajú lẹ̀ kórúkọ òun bàjẹ́.
Olúwa ẹ̀ máa darí kú yẹrí ni. Olúwa rí ọ̀họ̀ ni.
So ipe ẹ wọn ò wà lóyè àṣeyàn kan, wọn ò ṣe kinní kan yẹn lọ́dọ̀ tèmi, lójú tèmi fi rí ẹ kọ́ má rò bẹ́ẹ̀ rárá, kí wọ́n má tiẹ̀ rò bẹ́ẹ̀ àtọ̀, torí wípé kálukú ló mọ bóun ṣe ń safeguard orúkọ tòun. Gbogbo èèyàn kan ló máa dàbí àwọn tó jẹ́ wípé wọ́n like láti jàdẹ́ tí wọ́n ò kí ẹ̀ pa orúkọ.
Ẹlòmíì wà tó like ìjà.
Ṣe pé ok, ẹ wọ àwọn tí pé ẹ wo àwọn blogger tí pé ibi kan máa búra wọn, ibẹ̀ náà ti ń rówó.
Aṣẹ́wó ni ẹ́, kíní kan kíní kan.
Òun náà ṣe wúrúrúrú.
Gbogbo àwọn kíní tá à ń sọ yìí, ó máa tẹ́ ọ̀ lára wọn lọ lẹ́yìn wá ọ̀la. So wípé loyalty wà lọ́tọ̀, ìbá orúkọ bíbàjẹ́ wà lọ́tọ̀. Alhaji, kò sẹ́ni tó fẹ́ tán mọ́ Ramoni kékeré àti Ramoni àgbà mọ́ báyìí sìn.
Ah, irọ́ o. Ẹni parọ́ fún.
Ramoni àgbà bó ṣe jẹ́ mílíọ̀nìyà tó tọ́ba nà ká pé ah, ọmọ mo rí ẹ lọ́dọ̀ Ramoni àgbà ńgbà kan.
Ah, kì í ṣe mi.
Èmi kọ́ lẹ rí. Ìwọ ẹ jẹ́ tí n sọ lóyìnbó, ìwọ sí mi, ìwọ sí mi lẹ́ máa gbọ́. Mo taka ó sí dànù.
Bọ́nà bọ̀ tiẹ̀ agbábíire.
Alhaji, kálukú kọ́ ni, everybody kọ́ ni ó lè gba ìwọ̀sí. Tí wọ̀sí yẹn bá ti ń pọ̀ jù, loyalty ti yàtọ̀ sí ìwọ̀sí, ìbanilórúkọ jẹ́, orúkọ ń bàjẹ́. So wípé ẹ kíní kan kíní kan kíní yẹn náà dẹ̀ ti ń rampant jù débi wípé bóyá a lè sọ bóyá dẹ̀ ti wọ́n nu Sam Larry náà ti pẹ́ pé ẹ ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, àwọn ọ̀ràn tó máa lọ ń dà yìí, tó bá tó táìmù kan, a máa sọ wípé àmọ́ ẹ rí o.
Ok, pé bóyá láàrin ara wọn ti sọ
Láàrin ara wọn sẹ́rí, awífúnni kó tó dání.
Agbajakadì ní.
Yorùbá ló sọ bẹ́ẹ̀, mi kọ́. Ṣẹ́dẹ̀mọ̀ ẹni awífún ọba jẹ́ ó gbọ́. Èmi mọ̀ pé situation tó wà nílẹ̀ yìí, lábẹ́ bó tilẹ̀ wù kórí, wọ́n á ti gbá wọn ní, wọ́n á ti ṣe gbogbo ẹ̀ pé ó mọ́ tó ṣẹlẹ̀. Ó dàbí ẹni tó ti fún cash out láti kíní ni, láti bíi 35 minutes pé gba 5 million yìí kó máa lọ.
Wàhálà wọn jẹ̀bi tó wàá rò pé à.
Tí mo jẹ́ bí ẹ jẹ́ 30 million.
A rò pé lára o, mi ò fẹ́ ọyẹ máa gbá bọ́ọ̀lù lọ.
Ẹ máa gbá bọ́ọ̀lù lọ.
Nínú 35 million, ẹ wá fún mi five, máa wò ní díẹ̀ dì. Nígbà bá wá sùn díẹ̀, òun ó ti tó gbé lọ pé wọ́n ti ń gbá bọ́ọ̀lù lọ. Ṣé ìgbà tí ọba lajú sí 5 million ẹ̀ kan.
Ó ti di 2 million. 2 million tiẹ̀ ti dá àbí 200,000.
2 million kìíní, 200 dídá. Ṣé ibi tí ó ti mọ̀ pé orí òun ti burú nígbà bá rí i pé 7,500
Lọ́tún fún cash out.
Yóò fẹ́ la tẹ́lẹ̀ wọlé.
Alájì, so bó ṣe máa ń rí nìyẹn. So kọ́ má blame èèyàn kankan pé èèyàn kan loyalty. Ó ṣe jẹ́ pé àwọn oníwàhálà, àwọn ò ṣe lè ṣe nǹkan rere. Ó ṣe jẹ́ di wàhálà ni wọ́n fẹ́ kéèyàn kan wà lóyà séèyàn kan. Ẹ̀yẹn sọ wípé ẹ̀yẹn ẹ kí ló dé tí Sam Larry ò ṣe lọ ní à òun náà ti lọ ra ilẹ̀ éka àbí kinní kan, òun náà ti di ẹni tó jẹ́ pé tó ń dókòwò, tó ń ṣe gbá kó ṣàwò, kó wá wò bí ẹ̀wọ̀n ò ní dúró tì gẹ́gẹ́ bí bàbá.
Kó dáràn rere wálé.
Kó dáràn rere wálé. Ó ṣe jẹ́ pé eléyìí Sam Larry ni o, tọ̀hún Sam Larry ni o, family Elégùṣì ni o, kíní kan. Alájì, ẹ já sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Kó jẹ́ pé inú ẹbí èèyàn gangan, pé bọ́ ṣe bí kábíyèsí báyìí náà lọ bí Sam Larry náà lẹ́ni. Tó bá tó táìmù kan tó tí wàhálà bá fẹ́ pọ̀ jù, wọ́n á ní o ò sí lára ẹbí, ẹbí yìí ti kọ̀ ẹ́. Ṣé báwọn kan ló ń kọ́ àwọn èèyàn kó nínú ẹbí wọn náà pé àwa àti ẹ̀fẹ́ ní nǹkan kan bẹ́ẹ̀ ṣe pọ̀ mọ́. Ó ń sọmọ agboolé yìí, ó ń sọmọ kinní kan mí wà inú agboolé yẹn náà dẹ̀ lọ ti bí bọ́ torí nǹkan tó ń ṣe ò dáa ní. Yorùbá náà ló ní ẹ ọmọ ẹni òṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká sí fídíò ká ti lẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Tí ọmọ ẹlòmíì bá jójó dáadáa, wọ́n á fi lẹ̀kẹ̀ síbi ọmọ ẹlòmíì, wọ́n á mọ̀ ọmọ ẹlò, wọ́n á mọ̀ ọmọ èèyàn, wọ́n á tàánù dànù ni.
Àbí tọmọ bá tiẹ̀ nídìí.
Ẹ̀hẹ́n. So ẹ má jẹ́ ká máa fi tí ò yẹ ká máa fi wéra wọn wéra wọn rárá. Loyalty ò dẹ̀ fẹ́ bá mi lórúkọ jẹ́, loyalty ò fẹ́ bojú mi jẹ́, loyalty ò fẹ́ ba gbogbo iṣẹ́ tèmi fi òwúrọ̀ mi ṣe, tí mo fi ọ̀sán mi ṣe, ò fẹ́ bàjẹ́ mọ́ mi lọ́wọ́ with loyalty. Ah, Alhaji, lọ́dọ̀ tèmi, èmi ò rí bẹ́ẹ̀ yẹn o, torí ọba ti jáde, wọ́n ti náwọn ọmọ kankan pa ẹ̀. Wọn lè wá tí wàá jẹ́ kéèyàn kan máa fi ẹrẹ̀ yí àwọn lára, torí lọ́dọ̀ tèmi, ẹrẹ̀ lọ́ fẹ́ fi yí ọba lára yẹn. Wọ́n fẹ́ fi ẹrẹ̀, wọ́n fẹ́ fi yí ọba lára ni. Wọ́n fẹ́ fi ntí ò da, Wọ́n fẹ́ máa fi yí ọba lára ni. So kó try as much as possible kí wọ́n má jẹ́ kí gbogbo n tó ń ṣẹlẹ̀ yẹn kó ba orúkọ ọba jẹ́. Lọ́ba náà ṣe decide wípé ok, tá a bá sọ ń kọ̀kọ́, tá a bá sọ ń bàbá, tá a bá ṣe kínní, máa ṣe press conference, ó kò sí lára wa.
Ok, ẹ̀yin aráalé, ní abala àkọ́kọ́ lórí ètò, ẹ̀yin náà ẹ bá wa dá sí i. Ẹ jẹ́ àjọsọ nǹkan kan nípa ẹ̀. Ọjọ́ ọ̀rọ̀ kan ó jẹ́ méjì nípa ọ̀rọ̀ tí Lizzy Anjorin sọ nípa ọba Elégùṣì yẹn. Ṣùgbọ́n lára ọ̀rọ̀ tó jáde bẹ̀yẹn náà pé Lizzy ní wọ́n ti ṣẹ̀wọ̀n rí látàyè ìgbà tí wọ́n àwọn kan ti ń blog ọkọ̀ òun náà tán náà dẹ̀ ń dá sí i. So àti sójú òpó lẹ̀ o, kí ẹ jẹ́ ká jọ sọ ọ̀rọ̀ kan tàbí méjì ní abala àkọ́kọ́ lórí ètò kó tó di pé bóyá ló máa gbáradì fún abala ẹlẹ́ẹ̀kejì. Ọ̀rọ̀ rẹ o, ìta ní tá a gbé wá, tá a dẹ̀ fẹ́ kí gbogbo wa jọ fi ojú lámẹ̀tọ́ wò, òun náà nìyẹn. Kégbèrègbè kégbèrègbè náà máa ń sọ. Díje bàbá.
Bàbá.
Ẹ máa bọ̀rọ̀ yẹn.
So lọ́dọ̀ tèmi, lọ́dọ̀ ntí Lizzy sọ, wọ́n ní point bọ̀, bóyá kò wá yé àwọn débẹ̀ wípé a kì í bá ní tán káfa ní nìtàn ya.
Hello, so kókó kákẹ́ lọ sórí point ká ẹ ká. Oh, good evening wúlò àwa tó ń gbé wá tún lélẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò.
Èmi náà fẹ́ máa sòyìnbó.
Àkọ́sà ẹ ti ń sọ gan àti yọ àti ọ ti padà dolú ọdẹ lẹ́yìn tí ń sọ gan ti dolú ọdẹ.
Àǹtí Mọ̀dínà, ẹ máa lọ sí máa sòyìnbó.
Ẹ ó ga.
Ọ̀ nípa ẹ lọ.
Ẹ káàbọ̀ sórí ètò.
Èmi kàn fẹ́ kí mummy Lọ́lì mama ni because we are so so I know mo fẹ́ try to get you, but the topic is very bad. Just want to say a big thank you, ma. We are so so grateful. Mo ṣe gan ma o. Ẹ ṣé ma, Lọ́lì mama, we are so grateful. Ẹ ṣé fún ìrànlọ́wọ́, ẹ ṣé tẹ̀ ń gbọ́ àwọn èèyàn nínú. You never know sorry. Ẹ kú ìtọ́jú.
Àmì o.
Mo kàn fẹ́ sọ pé I'm so so good because ìgbà tí mummy yẹn sọ ọ̀rọ̀ wọn wà so touchy. Mi ò ké o, but I feel very touchy.
Mi believe yín.
Ojú yàtọ̀ sójú ni ẹ bójú yàtọ̀ sójú.
Ah, ó ga.
Ojú mi báyìí kan géèyàn lórí ẹ báyìí, omi ò lè jáde lójú ń tàn.
Mi gbà wọn gbọ́.
N kò fẹ́ kí Lọ́lì máa Lọ́lì mama mama baby.
Ẹ ṣeun ma. Ah,
Hey,
Lọ́lì mama.
àwọn tó gbó Àwọn tó gbórin.
pretty mama. Mommy, mommy. Pretty mama, beautiful mommy. Ẹ ṣé o, beautiful mommy. Olóògbé beautiful mommy.
Jọ́tí lójú àlùmọ́, jọ́tí lójú màmú wa rí.
Hey, we are so grateful.
Ẹ ṣeun.
God will increase and bless you, ma.
Àmín, àmín.
Àmì o.
Ẹ ṣeun gan ni, ẹ ṣeun.
Mo fẹ́ kí mo gbọ́ sí i.
Ẹ ṣe gan.
Ọ̀gá Jíde, mo lè fẹ́ fún yàrá. Ẹ jọ, anyway, maybe I have to call Alhaji later.
Ok, ẹ ṣeun.
Ọ̀dà, kò sí wàhálà.
Ẹ ṣeun. Wọ́n ní lọ́lí màmá náà fẹ́ kí o tó ojú òpó ti wà ṣíṣí fẹ̀yìn tó bá jẹ́ pé bóyá ẹ fẹ́ bá wa dá sí ọ̀rọ̀ níta gbé wá sórí ètò.
So lọ́dọ̀ tèmi, èèyàn kì í bá ní tán kó fani ní tán ya. Ẹni tó jẹ́ pé wọ́n jọ bí sínú ẹbí kan náà gan-an, normal normal, tí wàhálà ẹ̀ bá fẹ́ pọ̀ jù, wọ́n máa ń yọ kúrò nínú ẹbí ni o. Wọ́n máa ń yọ kúrò nínú ẹbí wípé má bà orúkọ ẹbí wa jẹ́.
Òun lè fi sọ pé bóyá wọ́n ti ń kìlọ̀ fún tẹ́lẹ̀.
Bóyá wọ́n ti ń kìlọ̀ fún tẹ́lẹ̀.
Wẹ́.
Torí tá a bá gbọ́ dáadáa, tá a bá wo gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn tí ò tiẹ̀ ń ṣe tọ̀rọ̀ Mohbad gan, Sam Larry lọ́tún, kinní kan ló sì, àwọn ọmọ Elégùṣì yẹn ní kinní kan kinní kan, tó dẹ̀ jẹ́ pé bóyá ó ti sọ àwọn yẹn gan tó ṣe jáde wípé fine, ó sí lára ẹbí wa gan, má bà orúkọ ẹbí yìí jẹ́ náà, má bà orúkọ ẹbí yìí jẹ́. So kì í ṣe nǹkan téèyàn lè máa fi yangàn, kì í ṣe nǹkan téèyàn lè máa fi yangàn wípé èèyàn kan ba èèyàn kan borúkọ èèyàn kan jẹ́ kinní kan kinní kan. Ó lè yẹ pé ọ̀rọ̀ ọba gan ìtabádẹ̀ wò dáadáa gan, ó pẹ́ kọ́ba gan tó jáde kó tó sọ wípé òun ò mọ Sam Larry rí. So ẹ ti máa mọ̀ wípé kì í ṣe nǹkan tó wá látọkàn ọba. Bóyá gbìgbọ̀n ló ní ọba, ẹ wá nǹkan ṣe sí àwọn kinní yìí o.
Tàbí kó jọ̀rọ̀ ẹbí.
Kó jọ́rọ̀ ẹbí pé ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ bọ̀bọ̀ yìí, ntí ntá àfẹ́ ló ń ṣe.
Interfẹ́ òun ló ń ṣe. Ọba ò ní choice than to come out.
Ó lè jẹ́ nǹkan tó lè ṣe. Hello ma.
Ẹ lẹ́sà, ẹ lẹ́làjì.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ètò nìyẹn o, ẹ pé ètò.
A kú oríire ọjọ́ sí. Ah, àná náà mọ̀ tí Mo tó lọ́jọ́.
Oríire nìyẹn. Oríire ìjẹta.
Ìjẹta má nà.
Kò sí nǹkan tẹ́mi fẹ́ sọ, kò sí ìtọ́pọ̀ mi lórí ọ̀rọ̀ Elégùṣì àbí Lizzy Anjorin. Wọ́n ti jẹun yó, gbogbo ọ̀nà jẹun yó.
Bẹ́ẹ̀ ni.
Kò sí ìtọ́pọ̀ àwọn sórí gbogbo èèyàn. Lọ́lí màmá là á fẹ́ kí. Lọ́lí màmá là á fẹ́ kí. Mo ti sọ fún wọn pé kọ́ ṣáà máa ṣe àmì.
Ẹ sọ bẹ́ẹ̀.
Nǹkan tó fẹ́ sọ ju pé kálàjà kí lọ́lí màmá ti dàlájà.
Mo rí pé ẹ sọ bẹ́ẹ̀. Wọ́n ti dàlájà nìyẹn.
Wọ́n ti dàlájà.
Àmì.
Àwọn náà padà lọ mọ́kà tá a pàdé lọ sálàmù sádọ̀ bíi ni.
Bẹ́ẹ̀ni, Àníká lọ́lí màmá ṣáà máa ṣe àmì. Gbogbo àdúrà táwọn èèyàn ń ṣe fún wọn kọ́ ṣáà máa ṣe. Màmá mi náà máa ń sọ̀rọ̀ yẹn fún mi. Wọ́n ní máa sàn kankan tó bá ti jí làárọ̀, tí lọ́lí màmá bá ti jí làárọ̀ kùtùkùtù, kọ́ ṣáà máa ṣe àmì, àmì, àmì. Èmi ní nǹkan tí fẹ́ sọ jù yẹn lọ.
Ẹ ṣe gan wa.
Ọlọ́run bá túbọ̀ dẹ́mi wọn sí o.
Àmín o.
Àmín.
Ọlọ́run bá ṣàánú wọn.
Àmín.
Gbogbo ibi tí bàtà ti ń tà wọn náà lẹ́yìn ẹsẹ̀, Ọlọ́run bá bùrú òṣùra síbẹ̀.
Àmín. Àmín o.
Ọlọ́run bá pẹ̀lú wọn lágbára Ọlọ́run.
Àmín.
Wọn ò ní dààmú o.
Àmín.
Wọn ò ní dààmú. Wọn ò ní dààmú lágbára Ọlọ́run.
Àmín o. Àmín.
Ojúkójú ò ní wọ àwọn ọmọ wọn.
Àmín.
Ẹnikẹ́ni ò ní sọ̀rọ̀ sí wọn lágbára.
Àmín.
Gbogbo ọ̀nà Ọlọ́run máa bá fi ṣàánú lọ́lẹ̀ màmá náà lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Torí pé kò sí ẹni tí ó kò sẹ́ni tó wà láyé tí ò ní bọ́ọ̀tì, tí ò dẹ̀ níbì kan, tí ó ní nǹkan kan lọ́kàn tí ó ń bá Ọlọ́run ọba sọ, tó ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Jésù àwọn Abíọ́lá.
Ọlọ́run ọba ló máa bá wa ṣe gbogbo ẹ̀ fún lọ́lẹ̀ màmá. Mi ò ní nǹkan kan tí fẹ́ sọ fún wọn pé èmi kàn fẹ́ ṣàdúrà fún wọn.
Kán sì mọ̀ sí àmì láràárọ̀.
Wọ́n dẹ̀ máa ṣe àmì láràárọ̀ tó bá ti ń jí, kọ́ máa ṣe àmì, àmì. Ọlọ́run ọ̀rọ̀ wọn ti gbọ́, ó dẹ̀ ti gbà. Pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín o. Àmín.
Ọlọ́run dẹ̀ ti fa tẹ̀lú, ó ti fàṣẹ ọlọ́lá haúlá wàlá kúwàtà ìlà láyà lè sí.
Ìlà bìlà. Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Yes, ma.
Ọmọ abẹ́tò.
Ẹ ṣe gan sọ. Aláyè.
Ọkùnrin ilẹ̀ kí sí.
Èmi ní tèmi máa sọ ni pé kí Lizzy Anjorin máa rí gẹ́gẹ́ bíi wípé wọ́n dalẹ̀ àwọn kan, wọ́n betray àwọn kan, torí gbogbo wa náà la mọ̀ wípé case tó wà nílẹ̀ yìí ó ju agbára àwọn kan lọ. Lóòótọ́ àwọn kan lágbára lórí ẹ̀, àmọ́ tó bá tó stage kan, ó tún yíwọ́, ó tún kọjá agbára àwọn kan tó believe palágbára làwọn.
Hello.
Ẹ ká sọ, Alájí.
Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
Yá ṣe o.
Àwa nìyẹn o.
Ẹlẹ́gbọ̀n àgbà.
Mo kí gbogbo lé o. Yes sir.
Ẹ jọ, èló ni gúdà wà báyìí ná tàbí trọ́fì?
Ah, Alhaji, mo ti strike lápá abẹ yẹn.
Ṣé mo yẹ tí 3-3 jẹ́ báyìí? Ṣé wọ́n sì ṣe 3-3?
Mo ti strike lápá abẹ yẹn.
Ẹ mú kọ́.
Ẹmu lítà kan sí is ₦500.
Ah, ó sì tún rọjú, ó sì rọjú.
Òkè òkè lẹ́mú ru sí.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ọ̀gá, ẹ̀yin náà kú oríire àná.
Alhaji, ẹ wò ó, jẹ́rí ọ̀rọ̀ pọ̀ ń bẹ o, wàláì ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Kí n tó sọ̀rọ̀ pa ọ̀rọ̀ yẹn, ẹ kọ́kọ́ kí gbogbo wọn ìyá wa, kí n kí àwọn ẹ̀gbọ́n mi tí wọ́n dá sọ̀rọ̀ yẹn. Ah, lọ́lé màmá, ẹ ṣe gan o.
Ẹ sọ pé Ẹ sọ pé Lọ́lí Mama, ó yẹ ẹ fi world best, world best.
Lọ́wọ́ yín o.
Àrẹ̀mọlẹ́kún.
Alhaji, mother general, mother of the nation.
Ah, ọpẹ́ o.
Àrẹ̀mọ̀lẹ́kún, ó dàbí ìgbà tí Tinubu fẹ́ dìbò. Ṣé ń gbọ́ mi, ẹ̀ẹ́dẹ́gbàgbà?
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí Tinubu fẹ́ dìbò tó lọ, ẹ̀ ń pé Abẹ́òkúta ló ti bínú lọ́dún náà lọ́n tó ń campaign káàkiri. Abẹ́òkúta ló dẹ̀ ti launch Èmi ló kàn.
Sọ pé eléyìí náà.
Ayo, bí Tinubu ṣe wá fún gómìnà Dàpọ̀ Abíọ́dún ní eléyìí of Ogun State, bẹ́ẹ̀ náà ni oyè ti kóyè Lọ́lí Mama, Àrẹ̀mọlẹ́kún of QH Radio.
Mo gbọ́ ngbà tí ẹ̀ ń play voice note ti
Grandma fi.
Mo gbọ́, bẹ́ẹ̀ ni. Mo kí lọ́lí màmá, wọ́n ṣe gan-an o. Gẹ́gẹ́ bí grandma boy ṣe sọ, kọ́ṣà máa ṣe àmì, kọ́ṣà máa ṣe àmì all the time because Mélòó la fẹ́ gbànú àdúrà gan? Àdúrà ti mọ́ wọn already.
Láì sọ nǹkan kan.
Wọ́n ṣe gan-an wà láìtàláì, àdúrà ti mọ́ wọn already. Mo mọ rírì wọn o, wọ́n ṣe gan. Ẹni tó ẹ̀ṣẹ̀ wá ni ó máa ṣẹ̀ máa jọ lójú. Irú àwa yìí kò jà wá lójúmọ́. Lórí Aláàjì, òótọ́ mo sọ fún yín, kò já wa lójúmọ́ bọ́jú gbogbo ẹ lọ. Àdúpẹ́ ni, ẹ ṣe gan-an.
Àdúpẹ́ o. Àdúpẹ́ o.
Ní tó mí àti tí ò bínú ẹrọ ayé yín, Ọlọ́run á máa fọwọ́ àlàáfíà ẹ̀ tọ́. Ibi tí bàtà tí wàá ń tà yín náà lẹ́sẹ̀, torí kò sí bí ẹ̀ ṣe máa wà láyé yìí tí ò ní ní ṣùgbọ́n kan o.
Àmín o.
Ibi ṣùgbọ́n yẹn, Ọlọ́run á bá wa fi nínú ọlá ẹ̀, nínú àánú ẹ̀, Ọlọ́run á bá wa bòróró ta ẹ̀ sí.
Àmín.
Ẹ ṣe gan o. Àwọn ọmọ yín náà, wọn ò ní rí alágbèédá o.
Àmín o.
Wọn ò ní rí alákòóbá o.
Àmín o.
Wọn ò ní rí ọ̀ràn o. Wọn ò ní tí ọ̀ràn mọ́ wọn lọ́rùn o.
Àmín.
Ojú rere àti àánú Olúwa ò dẹ̀ ní fi wọ́n sílẹ̀.
Àmín.
Wọ́n ṣe gan-an, wọn kò gbogbo bàbá mo dẹ̀ wá kí senior prophetess Mama J náà. Àwọn náà, ẹ ṣé o, ẹ kú gbogbo gbà wá, ẹ kú ọjọ́ gbogbo wa o. Gbogbo ibi tí ọmọ yín náà bá wà, wọ́n á máa bá láàánú pàdé o.
Àmín.
Ẹ ṣé gan o. Ẹ̀yà girama àwọn bọ́ìsì náà, àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Jagun, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọmọ Jagun, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Pẹ̀lú gbọ́n tó kù náà tí wọ́n dá sí tí mi ò rántí orúkọ wọn, mo mọ̀ ọ́ lóore, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan-an o. Aláàjì, ẹ̀yin náà ní orí tó gbọ́rùn dúró, because tẹ́ bá fún Maila ní audience láti wá express ara wọn, gbogbo nǹkan tá à ń sọ yìí náà à ní máa sọ. Àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan o.
Ìmọ̀ràn wo lẹ máa bá wa fún àwọn tó ṣe ń pè wá tán náà ṣe tó fẹ́ máa pè wá fún kiri láti Nàìjíríà bẹ́ẹ̀?
Tó Aláàjì, ṣe rí ó mi ò ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni pé gbogbo èèyàn náà ló fẹ́ erí kú sílùú àìlọ́bẹ̀ ni. So wọ́n fẹ́ pọ̀ lábàtà, wọ́n yọ̀ ọ̀bẹ tì ọmọ pé erin ò mọmi kú. But àwọn náà fẹ́ gbìyànjú pé àwọn náà àbálọ̀tọ̀, but gbogbo nǹkan ló ní òfin àti ìṣẹ̀dálẹ̀.
Ló ní tọ̀sẹ̀.
Ẹnìkan tiẹ̀ sọ wọ́n làwọn máa jíṣẹ́ fún ìkan lára àwọn tí àwọn ní ká help pé àwọn ò ní kó lọ mọ́ gbọ́ wa. Mo ní kọ́ mọ́ gbọ́ wa, ó ti létí o, àwa adára wa mọ́ o.
Ọ̀rọ̀ pé ó rọrùn fún àwa old family àti wà ń bẹ̀. Ṣé rò pé ó rọrùn láti jẹ́ old family?
Kò yé mi. Ẹ máa dúró àwọn tó ti lọ táàrí mọ́, lóòótọ́ wọ́n ń gbọ́ wa.
Wọ́n ń gbọ́ wa.
Wọ́n tá à ń sọ páàrí mọ́ yìí, wọ́n ń gbọ́ wa, wọ́n lè má yọjú ni. Àdúpẹ́ tó ọ̀rọ̀ rí ẹlẹ́gbọ̀n àgbà.
Ṣe rí, kí n tó bọ́ sójú agbami tẹ́ gbé wá, ṣe rí ọ̀rọ̀ ìyá yẹn, Aláàjì, mo rò mọ́jú pé ṣé mọ̀ pé wọ́n sọ pé àwọn ń lówó ẹnìkan láti wá ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ pé irúfẹ́ ẹni sẹ́ á ti rẹ kẹ́lẹ̀ pé tó bá dé, ọmọ ọlọ́pàá mú ni.
EFCC ní, kì í ṣe ọlọ́pàá, EFCC.
Wọ́n ti máa wò pé eléyìí kò ní láárí kankan mọ́.
Bẹ́ẹ̀ni.
But nígbà tó bá wá dé.
Ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ iná sọ ńgbà tán lọ láàárọ̀ yìí. Wọ́n náà ti sọ fún ọmọ tó tẹ̀ láwọn tó jọ mọ àwọn pé àìmọ̀ Ghana táwọn ń lọ yìí. Àwọn máa ọlọ́wọ́ lóòótọ́ táwọn ọba kú sálàjì lọ́rùn, àwọn wà ń bẹ̀ níjọ́ tọ́lọ́ bá tó ṣàánú àwọn.
Táwọn ń lọ.
Wọ́n láwọn ò tiẹ̀ wà mọ̀ pé
Wọ́n ní tí wọ́n ní tí resume, tí tẹ bá resume o níbi kankan lọ o.
Wọ́n wọ́n náà ti sọ fún pé tẹ́ bá rí sumu school, àwọn ọmọ bára yóò àwọn yà àtàkù ọ̀dọ̀ wọn ni o. Wọ́n láwọn wà mọ̀ pọ̀ náà wàá ṣe ní nǹkan tó jẹ́ pé jọ́ kejì lọ́nà wọn á rán áńgẹ́lì tiwa. Èyí ní parọ́ fún yín, áńgẹ́lì lórí màmá.
Áńgẹ́lì.
Ẹ̀rù wọn tiẹ̀ ti ń bà mí, ẹ̀rù wọn ti fẹ́ máa bà mí gan bí mo ṣe wà yìí.
Ẹ̀rù wọn tó wà.
Èmi ò rò pé bóyá normal human being ni wọn, bí áńgẹ́lì yẹn ti fẹ́ jọ lójú mi.
Tọ́wọ́n náà bá dẹ̀ ti dé, tó bá ti dé Nàìjíríà, kọ́wọn náà kọ́ máa fàdúrà ran gbogbo àwọn ìyá wa lọ́wọ́, especially lọ́lí mama, máa fàdúrà ràn kọ́ máa fàdúrà ran iléeṣẹ́ kí òkèdè náà, kọ́ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
So
Bẹ́ẹ̀ni.
Then lórí ètò tẹ́ gbé wá, Alhaji, ṣe rí Lizzy Anjorin àti ọbẹ̀ Elégùṣì àbẹ̀wọ̀n tẹ́ gbé wá, èmi rí fídíò yẹn as old video, bóyá wọ́n kọ̀ mọ́ mọ̀ jù síta ni. Láìpẹ́ yìí mo rí as old video, but ó wá jẹ́ old video, kò jẹ́ old video, tó bá ń pè ọ̀ ní ábù fúnra ara ẹ̀, ó yẹ kóun náà máa pa fún ara ẹ̀ mọ́ náà ni. Onílé dì sọ́wọ́, àlejò dì sọ́rùn. Tí ẹ ọgbọ́n bá nídìí, afọ́jú ò lè wọlé kó máa nàka sí àlejò ò lè wọlú kó máa nàka sí sàárè afọ́jú. Tí ó fi lọ́wọ́ ọmọ nílé nínú ni. Ṣe rí ọ̀rọ̀ Sam Larry, ọ̀rọ̀ Elégùṣì, nígbà tá a ti rí Evidence tó back wa up ká fi nail wọn ní àfi mojú ọ̀rọ̀ tá a fẹ́ ṣe sójú abẹ́ǹkò. But tá a bá ní ká wo body gesture, tá a bá ní ká wo bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe lọ, ara gbogbo wọn ò mọ́ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ara wọn ò mọ́. So òótọ́ ọ̀rọ̀ bẹ̀ nìyẹn, ara wọn ò mọ́. So ní máa rí sí ọ̀rọ̀ yẹn nìyẹn o, because èmi ò fẹ́ dá sí tó bá ti ń jẹ mọ́ àwọn olóṣèré, àwọn oníkíní yẹn, ìwọ̀nba ni èmi fẹ́ máa dá sọ̀rọ̀ wọn mọ́. Tó bá gbọ́rọ̀ Nàìjíríà wà ní ìsìn ẹ̀, ìyẹn ló kan èmi jùjùjù sórí ìlú ni mò ń gbé, àyẹn ló kàn mí jùjùjù.
Ó dáa.
So Aláàjì, bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ ní lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ wọn ìyá wa o.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ká lọ́mọ gbáradì fábala ẹlẹ́ẹ̀kejì. Ẹ ṣeun.
Alhaji.
Tó díje babjé.
Bàbá.
Ẹ jẹ́ à lọ. Ẹ jẹ́ à máa lọlé.
Ọ̀dà ó dàbí a máa lọ.
Ó fẹ́ dàbí ká máa lọ ní, ṣùgbọ́n
Lágbára Elédùmarè.
Ẹ jẹ́ àfikọ́ yòókù sí abala ẹlẹ́ẹ̀kejì.
Ọ̀dà.
Ká fi yòókù, ẹ̀yin tẹ̀ ń pè wá, ẹ jẹ́ àsọdọ̀ abala kejì, ẹ lè máa sọ gbogbo ẹ̀ papọ̀.
Ọ̀dà.
Bí yóò ṣe jẹ́ nìyẹn.
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Lẹ́ẹ̀kan sí, Lolicious Mama.
N tá a rí yín sí.
Arẹmọlẹ́kún of QH, àdúpẹ́ o, àmọ́ lórí gbogbo ẹ̀yin ìyá, gbogbo ẹ̀yin ọ̀nkú, gbogbo ẹ̀yin bùrọ̀dá, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá.
Látòkè délẹ̀.
Látòkè délẹ̀, àdúpẹ́. A ní pẹ́ padà dé.
A pàdé labala kejì, à ń bọ̀ láìpẹ́.
Iléeṣẹ́ Mọ́ Agro Finance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estates ló ní ẹ wá ralẹ̀ o, kẹjàǹfààní rẹpẹtẹ tí ò lẹ́gbẹ́ o.
Bẹ́ẹ̀ni o, ilé-iṣẹ́ Mọ́ Agro Finance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ti gbé iṣẹ́ àgbẹ̀ wọrílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Mọ́ Farms Estate ń talẹ̀ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ nílẹ̀ wọn wà ní gbogbo state lórílẹ̀-èdè Nàìjíríà. Acre by acre ni wọ́n ń ta o. Ẹ wá gbọ́ o, gbogbo àwọn tó bá ralẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n máa bá dáko sórí ilẹ̀ náà. Èrè tó bá wá wọlé lórí àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, ẹni tó nílẹ̀ ni ó fi ṣèfàjẹ́. Tó bá tó tásìkò tẹ́ fẹ́ talẹ̀ yín, ẹ láǹfààní àti ta nílọ́po mẹ́ta iye tẹ́ rà tẹ́lẹ̀. Bákan náà lẹ́tọ́ lè fi lẹ̀ yín yáwó nílé iṣẹ́ Mọ́ Agro Finance and Investment Limited. Iṣẹ́ ọ̀gbìn ni wọ́n ń ṣe níbẹ̀, torí pé iṣẹ́ ọ̀gbìn níṣẹ́ tó lè tètè gbé orílẹ̀-èdè wa gòkè àgbà. Wọ́n máa bá yín mọ fẹ́ǹsì yíká gbogbo ilẹ̀ yín pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o, láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mọ́ Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ẹ̀kan sí wọn lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road nípínlẹ̀ Kogi. Mo Farms Estate àti Mo Agro Finance and Investment Limited kórèdà sílẹ̀ mọ́